Ó dà pé ti wá o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a fi ògo fún orúkọ Olúwa, fún ibi tí Olúwa ti ń wa bọ̀, fún ibi tó mú wa dé. Mo gbàdúrà fún màmá, mo gbàdúrà fún bàbá torí broadcast gbọ́ làárọ̀ yìí, ẹ ò ní jábọ́ lójijì. Ìgbà tẹ́ bá ti làkàkà láyé, tẹ́ ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ́ ti jìyà jìyà jìyà, akitiyan yín, ìgbà tó bá tó àsìkò kẹ́ ẹ gborí yẹn, wọn ò ní sọ wípé ibojì ló tọ́ sí yín, wọn ò ní sọ wípé ẹ̀wọ̀n ló tọ́ sí yín, wọn ò ní sọ wípé ikú ló tọ́ sí yín o. Lábẹ́ bó ti lè hùn kórí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mo gbà ládùúrà fún yín láàárọ̀ yìí lórúkọ Jésù. Bàbá, màmá, ẹ̀yin general overseer, ẹ̀yin ìmáàmù gidi, ẹ̀yin àfáà gidi, ẹ̀yin oníṣẹ̀ṣe gidi tẹ́ kìí ṣalábọ̀dé, mo gbàdúrà fún yín láàárọ̀ yìí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Wọn ò ní fẹ́ lòmíì, wọn ò ní fi ṣe yín. Ẹ gbọ́, owó ni baálé ilé ló fi ń ṣàkóso ilé o, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú ìkà ni wọ́n fi ń ṣe ètò ìlú. Àwọn ẹ̀dá tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn ṣètùtù kí ìlú lè rojú kó lè ráàyè. Àtèmi àti ẹ, ńjọ́ tó bá ro tiwa, bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ilẹ̀ kó pè wọ́n lójijì. Igun mẹ́rin báyìí láyé máa ń ní. Ẹ gbọ́, igun mẹ́rin lówó ní o. Ẹ gbọ́ mi, igun mẹ́rin ní sàárè. Kò sí bó ti lè lówó tó kó lágbára tó láyé, igun mẹ́rin ní ibùsùn rẹ̀ ń bẹ. Mo gbà aládùúà, agbára igun mẹ́rin kò ní bá mi jà, kò ní bá ẹ jà. Bàbá, agbára igun mẹ́rin kò ní bá ẹ jà, kò ní bá mi jà. Tí agbára igun mẹ́rin bá bá alágbára ènìyàn jà, á di aláìmọ̀ọ́ṣe, á ṣubú. Tí igun mẹ́rin owó bá kọ̀yìn sí ènìyàn, á dalákìísà. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ ohun tí mò ń sọ. Tí igun mẹ́rin yàrá bá kọ̀yìn sí ènìyàn, ara ní láyé. Ẹ gbọ́, á wà nílé àṣebi kó bọ́ta, á wà lóde òde àná padà sílé, torí pé igun mẹ́rin ilé àti yàrá wọ́n sowọ́pọ̀, wọ́n bàjá. Ìwọ wo ló gbọ́ àdúrà yìí tó lè ṣàmì láàárọ̀ yìí? Èmi ò mọ́rú agbára tó gbójúlé o tó sọ fún ẹ wípé kò sí nǹkan tó ń jàdúrà. Èmi ò mọ́rú agbára tó fi ṣàtìlẹ́yìn tó sọ fún ẹ wípé kò sí nǹkan tó ń jẹ́ àṣẹ ọ̀rọ̀. Èmi ò mọ nǹkan tí babaláwo tó gbójúlé tó ní tó bá ṣoògùn fún ẹ, bóyá kì í pègèdè, bóyá kì í pàyàjọ́, bóyá kì í ṣe ọ̀fọ̀. Ẹ gbọ́, mo máa ń sọ̀rọ̀ kan, ó di ò lè ṣiṣẹ́ Olúwa, ó di ò lè ṣe babaláwo, kódà ó di ò lè gbégún, torí hú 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 tó ń wí yẹn, àdúrà ló fẹ́ gbà, wọ́n ló fẹ́ wúre. Ìwọ tó wá ní pàdúrà ò nítumọ̀ sí ẹ̀mí ìmọ̀bí tó fẹ́ gbé tiẹ̀ gbà, ìwọ ló fáyìn jù láyé àbí? Àánú ẹ ṣe mí. Ó dá ẹ̀yin tàdúrà sì jọ lójú, mo gbàdúrà fún yín láàárọ̀ yìí. Ẹ bọ òkùnkùn tí ayé rú tọ́pè ní ẹbọ èṣù burúkú àbèpè òrọ̀kọ̀jọ̀ nítorí Yorùbá, wípé kára wájú ó dẹ̀yìn lójijì, wípé kẹ́ni tó ti mọ̀ ọ́ ṣe kó máa ṣubú, wípé kẹ́ni tó ti dáa fún kó dá láì níláárí. Mo gbàládùá nínú ayé mi, nínú ayé ìwọ tó rá mi àdúrà yìí ṣe, nínú ayé gbogbo ẹni tẹ́ ń bá wa ṣíà, nínú ayé gbogbo ẹni tọ́rọ̀ Yorùbá yìí ká lára, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, irú iṣẹ́ bẹ́ẹ̀ ó bàjẹ́ nínú ilé yín, ó bàjẹ́ lórí iṣẹ́ yín, ó bàjẹ́ lórí aya. Oh God, ó rá mi àdúrà ṣe, mo dá ṣe, mo gbé tó ẹ̀mí lórúkọ Jésù Kristi. Ìpín mi, ìpín rẹ, ìpín rẹ, ìpín mi, lórúkọ Jésù Kristi kò ní gbàbọ̀dé òkùnkùn. Ogun èṣù burúkú àbèpè òrọ̀kọ̀jọ̀ ó dilẹ̀ níwájú rẹ̀, ó dilẹ̀ níwájú mi láé àti láéláé. Àmín. Àwọn tó sáré wá láti Ìkẹjà tó sáré wá rí mi. Ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa. Àmọ́ nǹkan tá a ṣe fáwọn nẹ́tíwọ̀kì láàárọ̀ yìí, bóyá àwọn ará abílódé ń dára, Ọlọ́run á jù yín lọ. Èmi mọ̀ pé kò sí bí èèyàn ṣe lágbára tó láyé, ẹnìkan lágbára jù ẹ lọ́nbì kan. Tó o bá dẹ̀ múnú bí Ọlọ́run jù, tó bá tásìkò, Ọlọ́run á gbé ẹ pàdé. Ní àmọ́ tó ń ṣẹlẹ̀ láàárọ̀, àmọ́ tó ń ṣẹlẹ̀ o, kọ́lọ̀ ń gbà wá. Ẹ̀yin ènìyàn wa, ẹ máa bá wa, ẹ bá wa tẹ love o, ẹ bá wa tẹ love. Àwọn flagger wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Mi ò dẹ̀ fẹ́ ṣépè lénìí torí ọ̀rọ̀ ìtùnú la fẹ́ sọ. Àbójú lọ́sẹ̀dì tẹ́ ń wò ló ń dẹ́rù bàyín ní àbójú canvas. Kí ló dé? Kí la ṣe? Ó ṣe wá le tó yìí. Wọn ò fẹ́ ká rọ́rọ̀ sọ lé ni o. Ẹ bá wa da láìkì bolẹ̀. Mo tiẹ̀ ní béèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ènìyàn. Báwo lẹ̀yin fẹ́ ṣe náà, gbogbo ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá? Wọn ní béèrè fún yín. Báwo lẹ̀yin fẹ́ ṣe?
Ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ rí ní tá a rí, à ń sọ fún yín, à ń pè yín pé ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣètò bílẹ̀ Yorùbá ṣe máa dúró. Ẹ ṣàfẹ́ confuse bàbá Ìgbòho, ẹ fẹ́ confuse màmá Onítìrí. Irọ́ lẹ dẹ̀ pa. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, kò sẹ́ni lè kọjú já sí. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, wọ́n ń gbèrò láti bà owó jẹ́ mọ́ gbogbo ẹ̀yin olówó ọlọ́rọ̀ ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá in particular. Wọn ò rán yín o, ẹ̀yin ọmọ Yorùbá, wọn ò rán yín rárá. Gbogbo owó tó rò pé ó ní pé ó kó sí account tọkùn ẹ fi balẹ̀ tó fi ń ga pákiri ìlú yẹn, wọ́n ń wá bọ́ ṣe fẹ́. Ẹ rí ń tá a rí kálẹ̀ rí ń tá a rí ni ọ̀rọ̀ wa ò bá jọ yín lójú ju báyìí lọ. Ẹ bá yé parọ́, ẹ bá yé fẹ́ irọ́. Bàbá òbí sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin ọmọ ènìyàn, kí ló ṣe yín tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Ah, aráyé, ẹ yí wá yín padà o, ẹ jẹ́ ká gbọ́ tOlúwa. Kí ló dé tá a fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ? Ibi tí ìmọ́lẹ̀ bá ti wà, àfi kẹ́ yìnbọn síbẹ̀. Ìmọ́lẹ̀ gan ti wá gbọ́n, ìmọ́lẹ̀ gan ó ti múra yín. Wọ́n fẹ́ ba owó jẹ́ mọ́ yín lọ́wọ́, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ wípé ẹ̀yin ni agbára tó ṣàkóso orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Wọ́n mọ̀ wípé ọ̀dọ́ yín, bí wọ́n ṣe sọ pé ẹ̀ kàwé, ẹ̀ jámọ́ nǹkan kan, ẹ̀ jẹ́ nǹkan kan, wọ́n mọ̀ wípé ọ̀dọ́ yín lójúmọ́ ti ń mọ́ wá. Ilẹ̀ Yorùbá ní ìlú kan tó bá kì wọ́n títí, wọ́n á ní ibi ojúmọ́ ti ń mọ́wọ́ lọ́rẹ́ agogo. Gbólóhùn ní àṣírí ni. Wọ́n á ní olórí ayé gbogbo, gbogbo igi ẹ̀fìbà fún ewúro, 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 ewúro làgbá igi, kó kéré jù bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ ba owó jẹ́ mọ́ yín lọ́wọ́ o. Bóyá domiciliary account lẹ máa ṣí o, bóyá àwọn èèyàn tó wà nílùú òyìnbó lẹ máa transfer owó yín fún o, tó máa bá yín tọ́jú ẹ̀. Tó bá ti ṣe wèrè tó fẹ́ ṣe tán, tó máa dá padà fún yín. Tó bá jẹ́ ẹni tó trust, tí ò bá tún jẹ́ ẹni tẹ́ ẹ trust, á tún rọ yín lẹ́pọ̀n sẹ́yìn, tàbí kó fọ́ yín lọ́yàn. Tó bá jóbìnrin yẹn, akùbí tó fẹ́. Bíbélì ní ọmọge wa ó rẹwà, ìgbà tó tó àsìkò láti lọ sí ilé ọkọ, ó ní wúndíá rẹ̀ kò sì ní ọmú. Ó ní báwo ni yóò ṣe ṣe? Ẹ̀yin ò tí ì kárí ní ìwé ìwé. Obìnrin tí ò ní ọmú, báwo ló fẹ́ ṣe nílé ọkọ? Ẹ rí pé wàhálà dé. Gbogbo owó tó lóo kó sí ọ̀rẹ́ ẹ lọ́wọ́ gbà pé torí wọ́n fẹ́ ba currency jẹ́, ìgbà tó wá ló fẹ́ gbà padà, ẹ ó ti rọ ẹ lọ́mú sẹ́yìn. Níbo ló fẹ́ gbé gbà? Láfi ní ẹ wá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ṣe rí, mo dẹ̀ fẹ́ sọ kíní kan fún wa. Ẹ jọ, ẹ̀yin tí ẹ ò bá lè support Màmá Onítìrí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tí ẹ ò bá lè support bàbá Ìgbòho, kẹ́ máa fàdúrà ránṣẹ́ sí, kẹ́ dẹ̀ máa wá bí Ọlọ́run ṣe máa tètè dá wọn láre. Ẹ stop láti máa bú àwọn people yìí. Ẹ stop láti máa, ẹ jẹ́ káàánú ara yín ṣe yín, táànú abiyamọ ò bá tiẹ̀ ṣe yín. Yusuf Ọládìméjì, wọ́n ní Book of Solomon. Thank you. Ojú òní tì yín sà. Ọ̀rọ̀ Yorùbá Nation jẹ́ rántí, bó tiẹ̀ jẹ́ pé yẹn kì í ṣe excuse. Ṣe rí, mo fẹ́ tú àṣírí kan fún yín láàárọ̀ yìí. Àwọn kan ò ní like ẹ̀, mo mọ̀, but màá sọ. Àwọn èèyàn kan wà láyìíká bàbá Májàsọ́lá, àwọn èèyàn kan wà nínú cabinet màmá Onítìrí. Wọn ò fẹ́ kí màmá Onítìrí kó jáde kúrò nínú status quo tí wọ́n fọ̀. Wọn ò fẹ́ kí bàbá Májàsọ́lá, wọn ò fẹ́ kí wọ́n jáde kúrò nínú tentacles tí wọ́n fi surround wọn. Kó ṣàjẹ́ èmi nìkan ni mo máa rí Ìgbòho, kó ṣàjẹ́ èmi nìkan ni màá máa bá Ìgbòho sọ̀rọ̀, kó ṣàjẹ́ òun nìkan ni Ìgbòho wa máa gbọ́. Meanwhile, àwọn people yìí, wọn ò ready láti help struggle yìí. Wọn ò fẹ́ kí bàbá Májàsọ́lá àti màmá ní, bàbá Májàsọ́lá ò ní problem pẹ̀lú màmá Onítìrí o. I'm telling you that now. Bàbá yẹn ò ní problem níwájú ọba onímájẹ̀mú. Bàbá yẹn kò ń ṣe ẹni tó ń jẹ owó èèyàn sórí tẹnìkan rò ní. Tàbá wí tán, ẹ̀ ní à ń preach Májàsọ́lá. Ẹ má jẹ́ kí n tàn yín, tẹ́ ẹ bá ti fẹ́ fail, ẹ lè rọ́ Májàsọ́lá lọ́wọ́ sẹ́yìn nínú nǹkan tó wà nílẹ̀ ọ̀. Mo sọ fún yín lánàá, mo ní tó bá máa di alẹ́, àgbọ̀ èsì Shoprite. Lóòótọ́, àwọn èèyàn sì wà ń bẹ̀ báyìí, àwọn èèyàn sì ń lọ, àwọn èèyàn wá sì ń lọ, wọ́n sì ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n monitor bó ṣe ń lọ. But tí ẹ bá fẹ́ àṣeyọrí nípa documentation, ẹ lọ support Màmá Onítìrí. Tẹ bá fẹ́ àṣeyọrí Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ àṣeyọrí nípa crowd, kẹ́ ẹ rí èrò káyà yín já pé ṣé Jésù ti dé padà ni, kẹ́ ẹ rí ọ̀tún, kẹ́ ẹ rósì, àwọn tó sọ pé àwọn ọ̀tá Yorùbá Nation tó ń bú yín gan, káwọn gan kọ́ sáré darapọ̀ mọ́ yín lójijì, kẹ́ máa wò pé mo rò pé yín ń bú wa níjẹta ni. Kọ́ ní irọ́, ọ̀gbẹ́ni, mi ò bú yín o, èmi gan ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe ni, àjọ wa ni gbójúmbẹ̀. Tí ilé á kún, tí ìta á kún, tí gbogbo igbó á dí, tí gbogbo títì á dí, tẹ́ máa wò pé ṣé Jésù ti dé ni, ṣáà bí Muhammadu tún ti jí padà ni. Ẹ lọ support bàbá Ìgbòho. Wọ́n mọ nǹkan méjì yìí, wọn ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé tí bàbá Ìgbòho bá gba ilé tó gba ọ̀nà kan tí ò sí documentation tó back gbogbo activities wọn, activities ó máa padà di atrocity ni. Wọ́n mọ̀ wípé tí màmá Onítìrí bá ṣiṣẹ́ lọ bẹ́rẹ́bẹ́, tó gba Jerusalem, tó gba Medina Mecca, tó gba Saudi, tó gba Germany, tó gba South Africa, tó gba Malaysia, tó gba everywhere, ṣùgbọ́n tí ò sí manpower ńlẹ̀, tí ò sáwọn tó fẹ́ actualize ẹ̀, ọmọ kí màmá máa frustrate. Wọ́n fẹ́ dójú tì ìyá yẹn, wọ́n fẹ́ dójú tì Ìgbòho náà. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tó bá ná yín ni kẹ́ ẹ máa ṣe. Gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ yìí, ẹ Ìgbòho ò lè ṣe, ẹ Onítìrí ò dá, gbogbo àwọn tó wà nídìí iṣẹ́ yìí, Olúwa bọ́ wọn sí wòwò. Ẹ lè ṣe é, ẹ dẹ̀ ní jẹ́kẹ́ni tó fẹ́ ṣe ṣe é. Nígbà tá à ń pariwo pé ẹ jẹ́ ká tètè ní one voice, ẹ jẹ́ ká tètè ní one command center, ẹ jẹ́ ká tètè ní state to state coordinators, ẹ jẹ́ ká tètè ní state to state commandant, ẹ jẹ́ ká tètè ní zone to zone in different communities in different states, wọ́n try láti flag wa, láti gbé ọ̀rọ̀ wa wálẹ̀. Wọ́n fẹ́ kọ́rọ̀ wa lọ sókè torí wọ́n mọ̀ pé that is the solution. Àwọn bàbá ọdẹ kankan yẹn, gbogbo wọn wà o, wọ́n wà níbi tó wà o, wọ́n ready àti jáde o, but wọn ò gbọ́dọ̀, wọn ò ní fẹ́ ṣẹ̀gbó o. Tó bá jẹ́wọ́ náà ni, ẹ má sọ pé ẹ torí pé bóyá kinní kan, kò sí nǹkan kan o, but wọn ò ní fẹ́ ṣẹ́ torí pé kíni, ah, Ìgbòho ò gbọ́dọ̀ tún ṣépè. Ẹ̀yin tẹ́ sọ pé kò sí pé arílẹ̀ kan, kò sí pé àwọn akíkanjú kan tó ń jà wá nílẹ̀, ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Ìwà ẹnìkan ni ò ní jẹ́ kí pè já ẹ̀. Èwo tún ni bàbá Táíwò Dúrójayé sọ yìí? Ẹ̀sùn dé Babalọ́lá, wọ́n ní now you are talking, bros, thank you. Owó yẹn ní olóyè jẹ́kọ̀mọ̀ Sunday Adéníyì Adéyẹmọ, Òòṣà is not God. Okay. Ẹnìkan ní I think Onítìrí is working for the government. Hey, ọlọ́mọ àṣàánú wa. Either she works for the government, either she works for the masses, we need Yorùbá emancipation. Ìyẹn ní issue báyìí. A dẹ̀ máa sọ àwọn kankan fún yín láàárọ̀ yìí. She is not working for the government, she is working for the liberation of her people, but she will need the support of everybody, both in government and in laity parastatals. So ẹ má jẹ ọ̀nà ọ̀nà, ẹ bá gbáwájú ilé, ẹ bá gbẹ̀yìn kò lé ilé, gbogbo ọ̀nà lọ́nà fẹ́ni tó fẹ́ kọjá níbi tó dé yìí. Ẹ jẹ́ ká gbàgbé pé ẹnìkan ń bó ló fi ṣé ìwé òmìnira tí wọ́n ní pé kó sign 5 million, ṣé yẹn lọ́ fi ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣé òmìnira account tí wọ́n ṣí, tí wọ́n ọ̀dẹ̀ gba ₦1 ń bẹ̀, tó ọ̀dẹ̀ mọ bówó ṣe lọ, ṣé yẹn ni wọ́n fi ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣé central account tí wọn kì í ṣe pé àwọn ni wọ́n jẹ́ signatory sí, tí wọn ọ̀dẹ̀ mọ iye tó wọ bẹ̀ mọ́ nígbà tó dà ní méjì kan, ṣé yẹn ni wọ́n fi ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣé documentation tó sọ pé àwọn ṣe káàkiri fún ọmọ Yorùbá, ṣé yẹn ni wọ́n fi ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì ni? Wẹ́ èmi á rọ màmá yìí wípé màmá, ẹ gbìyànjú, ẹ kó tìjú kù ń bẹ̀, ẹ pe Chief Sunday Igboho, ẹ fà wọ́n mọ́ra. Nǹkan tó wà nílẹ̀ sí nìyẹn. Ọláwálé Maxwell, wọ́n ní continue with good job, bro. Thank you, sir. Icon Tutor, wọ́n ní, sir, from what you are seeing, do you think Igboho is ready to come out for this movement now? Igboho will still come out, but if he not come out now, when he see the activity of his children, àwọn ọmọ ẹ̀, tí Ìgbòho bá rí activity àwọn ọmọ ẹ̀ lọ́tún lọ́sì, ẹ má jẹ́ kí n tàn yín, bóyá ọ̀fẹ́ tẹ́ ẹ sọ pé ó máa dì náà ni ó máa dì.
Tí wọ́n máa wò nínú ilé lọ́hùn, tí wọ́n tún máa rí níta, á ṣe kan. Ṣùgbọ́n nígbà tí activities ò bá mú inú olórí dùn, gẹ́gẹ́ bí ọkùnrin, a máa yí yín sọ̀tún, yí yín sósì náà ni. Mo fẹ́ sọ kinní kan fún yín lẹ́yìn tẹ́ ẹ bá jẹ́ kí wọ́n sign bí water bill tó fẹ́ sign yẹn, pé kẹlómi tó lè ṣe kànga sílé ẹ̀, kó tó lè ṣe bọ́ òwò àdàbújá o. Èmi ò ní ní kọ́ máa sign ẹ̀, torí ìgbà yẹn lè máa fi lẹ làwọn ọlọ́sùn tá à ń pè pé kó darapọ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá tí ò dáhùn, ìgbà yẹn làwọn náà máa sáré. Àwọn olóòṣà oko, nígbà tẹ́ bá fẹ́ lọ sódò, tọ́ni security wà lọ́nà odò yín pé kẹ́ lọ gbàwé wá látàbújá, ìgbà yẹn lẹ máa tó mọ̀ yín pé ó ti dójú ẹ̀. Mo fẹ́ ká mọ̀ kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbàdúrà, "Olúwa, gbàdúrà fún ìlú mi." Wọ́n ní, "Pray for your country, Nàìjíríà." Ó yàwẹ̀ jẹ́ wọn pé mistake ńlá ni. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ìlú kò ṣe ṣe rere tí ò fi gbèrú nìyẹn. How many time ni ọmọ Oǹdó ti ní, "Olúwa, Oǹdó ni mo ti wá, ogun Ọlọ́run o, ya ìlú mi sí mímọ́, sọ ìlú mi ní ńlá, jẹ́ kí ìlú mi gbòòrò. Ẹlẹ́dàá bàbá mi o, ẹlẹ́dàá ìyá mi o, Ọlọ́run àwọn bàbá ńlá mi o, ó yá, sọ ìlú mi di gbígbòòrò. Ifẹ̀ ni mo ti wá, Olúwa, bí Ifẹ̀ ṣe rí, ó kù díẹ̀ káàtó, bàbá bá mi tún ṣe. Èkìtì ni mo ti wá o, Olúwa, fààyè gbà wá, Olúwa, fààyè gbà wá, má jà kú sí ogun àṣetì. Ògùn ni mo ti wá, Olúwa, ìlú Ògùn, ogun tó ń jà wá, Olúwa, pálẹ̀nu mọ́." Ó dẹ̀ mélòó tẹ́ ẹ ti ṣe? Nàìjíríà lẹ́ ń gbàdúrà fún. Kí dẹ̀ ní Nàìjíríà? Nàìjíríà túmọ̀ sí Niger areas. Àwọn tó wà lẹ́yìn odi, ẹ gbọ́ mi dáadáa báyìí, ẹ gbọ́ eléyìí dáadáa sí i òkè tó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí mi ò sọ o. Àwọn tó wà ní Niger areas ni wọ́n ń pe àwa tá wà ní Nàìjíríà. So àtiwọ́n tó péré lógún o, Èkìtì o, Ọ̀yọ́ o, Abẹ́òkúta o, Ìbàdàn o, Èkó o, name them, Ìjẹ̀bú o, Ṣàgámù o, Àkúrẹ́ o, Oǹdó, Ọ̀wọ̀ o, Èkìtì o, you are just areas lójú àwọn kìíní burúkú yìí. Form Nàìjíríà ni mo sọ fún yín yẹn. Wọ́n ní, "But the election is approaching, sir." Ẹ jẹ́ kẹ́rìtì tó bá fẹ́ approach níbi tí nǹkan lọ yìí, ẹ rí nǹkan tó Ọlọ́run fẹ́ ṣe. Ọlọ́run á máa fi agbára, á máa fi da alágbára tó ń fi ọwọ́ agbára da aláìlágbára láàmú, á máa fi agbára pa pẹ̀lú agbára ẹ̀, á kú sínú agbára ẹ̀. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, we have just 3 days to go, we know, but February kan ṣe ní ìdìbò. Why tí kàrámọ̀ wá tó yìí àti ìmọ̀tọ́ ló ń fẹ́ ṣe within now and January? And the truth is, èmi ń tèmi o, èmi wà against ẹni tó fẹ́ dìbò, but ohun tí mò ń sọ ni pé ohun tó ló ń fẹ́ ṣe, ó máa ṣe, ojú gbogbo yín dẹ̀ máa rí. Wọ́n ní Niger areas, wọ́n wá short ẹ̀, wọ́n abbreviate ẹ̀, wọ́n ní Nàìjíríà. Northern side ẹ̀ ní Niger wà, so gbogbo ìlú tó kù ó jẹ́ areas. So northern side gangan ni vision wọn. That's why tó fi jẹ́ pé gbogbo aim wọn, gbogbo nǹkan tó wọ́n ń ṣe, they are fighting for the northern people. Ẹ̀yin náà tẹ́ tó wá jẹ́ ọmọ ìlú oríṣiríṣi tí wọ́n pè ní area, ẹ tó wá ń gbàdúrà fún Niger area, ẹ̀yin lẹ́ ń gbàdúrà fún Nàìjíríà, ẹ fìlú yín sílẹ̀. I don't know, maybe you can get the spiritual mathematics I'm trying to insinuate here. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwọn ìka ènìyàn tí wọ́n gbé èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀ ṣe rántí àsọtẹ́lẹ̀ tó jáde pé obìnrin yẹn ó padà gbé ike, ó fẹ́ lọ pọnmi, ṣùgbọ́n gbà tó dọ́nà, kíní yẹn tún jáde sí, ọkùnrin tó jẹ́ security yẹn jáde sí, ṣùgbọ́n ó fi ọgbọ́n ṣe. Màmá Onítìrí, ọgbọ́n lẹ nídìí níbi tó dé yìí o. Ìbínú ò ṣe o, ọgbọ́n, ẹ̀bẹ̀ ló kù yín kú o, ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ló kù o. Tẹ́ bá ṣe ń bẹ alára, kẹ́ máa bẹ ajérò. Tẹ́ bá ṣe ń bẹ onílé, ẹ máa bẹ àlejò. Ẹ má bẹ anybody jà mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màmá Onítìrí gbọ́ message. Ẹ má sọ̀rọ̀ ìbínú mọ́ níbi tó dé. Ẹ má sọ̀rọ̀ ìbínú. Ọ̀rọ̀ tí mo bá ráyè sọ tó ń yí bírí, tó ń yí bírí, ọ̀rọ̀ tí mo bẹ́ níyàn sọ tó ń yẹ gẹ̀rẹ́, máa kúnlẹ̀, máa gbàdúrà, máa bẹ́lẹ́ dá mi sọ̀rọ̀. Tó bá frustrate yín tó ju bẹ́ẹ̀ lọ, ẹ tilẹ̀kùn mọ́rí, ẹ sunkún sọ́lọ́run lọ́rùn kó gbèjà yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yín yín ká, wọn ò ṣiṣẹ́ tí yín. Bàbá Ìgbòho, ibi tọ́rọ̀ dé, ìbínú kọ́ ló kù o, ìjà kọ́ ló kù o, èpè kọ́ ló kù o. Bàbá bá wí á lọ, bá wí náà á lọ. Ẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ ló kù o.
Màmá Kogi, ẹ̀bẹ̀ ló kù o. Ìyá mi, ẹ̀bẹ̀ ló kù o, ẹ̀bẹ̀ ló kù o. Èmi ni mo mọ̀ ọ́ ṣe, èmi ni mo lè ṣe. Kò kọ́ nǹkan tó wà nílẹ̀ yìí o. Àwọn kan wà ní kọ̀rọ̀ táwọn gan ò fẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí, yàtọ̀ sí pé ẹ̀yin tẹ́ tún bára yín jà yìí. Àwọn kan wà ní kọ̀rọ̀, àwọn náà tún ríra wọn bẹ́ẹ̀ ni pé ṣèbáwa la ti ń ṣe kínní kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation, ṣèbáwa la ti ń gbé kínní Yorùbá yìí bọ̀, tẹ́yìn ò dẹ̀ mọ̀. Ẹ̀yin ò dẹ̀ mọ̀. Ẹ wá fẹ́ gbé ògo mi, ẹ fẹ́ gbé fún Ìgbòho, ẹ fẹ́ gbé ògo mi, ẹ fẹ́ gbé fún Nítìrí, ẹ fẹ́ gbé ògo mi, ẹ fẹ́ gbé fún oní Akin, kí ló ń pè bàbá Akíntóyè. Àwọn yẹn ọ̀tọ̀ tún làwọn yẹn ò tẹ́ ẹ̀ mọ̀. Ìyẹn ló dẹ̀ burú jù. Ogun téèyàn ò mọ̀ tó ń koná mọ́ni lábẹ́, tó ń jani gidi, ìyẹn ló burú jù o. Kí lẹ̀ pé sà?
Ogun tí ń jẹyàn ní abẹ́ ẹsẹ̀ yẹn.
Ogun abẹ́ aṣọ, thank you. Òun ló wọ̀ sí jù, òun ló ń jà wáyé o. Mo dẹ̀ ń sọ fún yín, gbogbo ìlú tó ní ìrókò, tó ní ìrókò, ìrókò tó ti pẹ́ dáadáa, tó ti pẹ́, tó ti lo 50 years, aṣọ tí wọ́n fi yí ọlọ́nàdúrà tó ní ká fi ṣe. Ẹ bá wa wá. Ìwọ tó bá ní WhatsApp mi, má pè mí direct, WhatsApp voice tẹ bá ti ní. Then àwọn ìlú tó yẹ pé wọ́n ti ní àwọn èṣù, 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 ojúbọ èṣù. Kì í ṣe pé bóyá a sọ pé à ń gbé èṣù gajọ lọ́nà, àbá ń gbọ́ bàtà lájọ lọ́nà, àbá ń gbé ọ̀sán ìjọ lọ́nà, àbá ń gbé òṣè. No, they are little powers before God. They are the messengers of God on earth. Àwọn Ọlọ́run fi ṣàkóso ayé lé lọ́wọ́. Ẹ̀yẹ tura jẹ, èṣù is not Satan. Ìyẹn gan pẹ̀lú nǹkan tó ń bá yín jà, because ẹ ò fẹ́ gbóòótọ́. Táwọn òyìnbó tí wọ́n package, tí wọ́n tantalize, tí wọ́n fi àwọn Àjàsà, àwọn Maggi àti iyọ̀ tí wọ́n fi ba ayé ẹ̀jẹ̀ fún yín, òun lẹ fi ń ní jẹ̀dí. But àwọn tí yín tó jẹ́ ewúro, tó jẹ́ pé adùn ló ń gbẹ̀yìn ewúro yẹn, ẹ pátì. Kò dẹ̀ síbi tó ń gbé wa lọ unless we act fast. Oh God, mo lálejò lẹ́yìn tí mo fẹ́ kó sọ̀rọ̀. Mo ti ń kọjá yìí ni. Mo fẹ́ sọ àwọn kankan. Gbogbo àwọn ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́ bàbá Ìgbòho, ẹ àpótí ẹ̀rí sọ pé ẹ lágbájá sọ pé ẹ màmúnísì sọ pé ẹ ìyá Kogi sọ pé ẹ tí wọ́n fẹ́ kí bàbá yẹn focus síbòmí yàtọ̀ sí vision ẹ̀ tó jẹ́ pé òun ló ìyà kékeré kọ́ ló jẹ́ ń bẹ̀. Lóòótọ́ òun kọ́ ló bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìyà kékeré kọ́ ló jẹ́ ń bẹ̀, contribution kékeré kọ́ ló ti ní níbẹ̀ tó fẹ́ kó já sásán. Gbogbo yín pátápátá, Ọlọ́run á gbaṣọ àṣírí lára yín tẹ́ bá padà lẹ́yìn bàbá yẹn, torí tẹ́yìn fẹ́ máa jẹ, ẹ fẹ́ sọ bàbá yẹn di ọ̀tá gbogbo èèyàn. Emmanuel Jacob, honey, I don't know why people are like this. We are fighting for our nation, not for individual gain. If people please listen to the voice of your maker. Yeah, we are not fighting for any individual. We are only fighting for our future and the future of our children, born and yet unborn, about to be born. But the truth is, God will not descend from the throne by himself. He will send some stars to the world for us to see the way. Those stars are the ones that will make the road to be cleared for us. But those stars now are the people that we are. Àwọn ìràwọ̀ yẹn làwọn ìràwọ̀ tọ́lọ́ ní kó wá tanná ògo fún wa ká lè kọjá, àwọn là ń sọ lóko. And àwọn tó mastermind wa nílẹ̀ Yorùbá yìí, wọ́n tó ṣe débi pé tá a bá ti rí ìràwọ̀ tó fẹ́ tàn báyìí, àfi ká jábọ́. Ẹ dẹ́kun nínú ká máa bẹ́ èbú níbi tọ́rọ̀ wa. Anybody kó má bu anybody mọ́, anybody kó má bẹ́ anybody jà mọ́. Solution la ní. Kí lẹ̀ ní solution? Unity. Unity tó ní kó má sí yẹn, ọ̀nà wo ló máa fi bọ́? Gbogbo ẹ̀yin ọmọdé, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sí ibodè ìlú. Gbogbo ibi tẹ́ bá ti réṣù, ẹ lọ sọ̀rọ̀ sí. Àwọn bàbá wà ńlẹ̀ o, tọ́lẹ́dẹ̀ àti dìde, tọ́dẹ̀ tí ń ṣiṣẹ́, tẹ̀dẹ̀ máa rí wọn láìpẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe òrùkọ́ ló ṣe máa rí. Tọ́ bá dẹ̀ bọ́ta, àti sójà àti Boko Haram, kò sí kan tó máa gbébọn pé òun fẹ́ fèsì wọn. Ẹ máa wòran. Ẹ jọ, ẹ báwo lẹ ṣe sọ pé rally yẹn ṣe lọ, ẹ reclamation yẹn? Ẹ jọ, báwo lẹ ṣe sọ pé ó ṣe lọ? Wọ́n ní wọn ò rí ọmọdé kankan, wọn ò rọ ọmọ ogun kankan tí ó dúró fún reclamation yẹn, pé gbogbo wọn fáwọn kan ti darí àwọn èèyàn padà sílé. Mi ò fẹ́ dárúkọ tó lọ sọ pé àwọn kan ló pe àwọn kan pé kó má lọ mọ́, pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nǹkan kan. Ẹ jọ, kí lẹ̀yin rí sí? Kí lẹ lè sọ nípa ẹ̀?
Ìyàwó ẹ mẹ́kàrọ̀ gbogbo ilé lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Lord Steady. Nípa ti wípé wọ́n sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ọmọ ogun àbí àwọn èèyàn lọ sí Èkó fún rally tán sọ yẹn, irọ́ pátá ló wà ń bẹ̀. Tó bá sọ̀rọ̀ pé kéèyàn lọ sí rally, mi ò lérò bóyá rally kan wà táwa yóò débẹ̀ rí.
Nígbà tí wọ́n sọ pé kí wọ́n lọ sí rally Èkó ní ó ń lọ sí bí àjẹ ìjẹrin àbí ìjarun báyìí. Táwọn ní
Ẹ sà, kò ń ṣe àwọn rally títí tẹ́lẹ̀ yẹn o, èyí tí ti jẹ́ta tọ́ ní màmú ní tìrí àti àwọn Yorùbá ní kọ́ ṣe ni wọ́n sọ.
Níjẹrin, níjẹrin ló bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n ní kán lọ sí rally yẹn, àwa wà ní rally yẹn, àwa dẹ̀ dẹ́kọ̀.
Ní ìtọ́ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀
Ní ìtọ́ṣẹ̀ṣe yìí lórí reclaim lórí reclamation, reclaim Reclaim one tí wọ́n ṣe lọ́wọ́.
Reclaim water yìí. Tí ìdẹ́ ṣe pé bóyá ẹni version pé ẹ̀yin ní ti Ìgbòho àbẹ́yìn ní ti Onítìrí o, tó yẹ pé fún liberation Yorùbá lẹ́yìn bá dúró tẹ́ẹ̀dẹ̀ lọ́ta kan.
Message tí àwa gbà ń jọ yẹn ni wípé ó yá, ẹ lọ sí, ẹ wọnú Èkó, ẹ lọ bẹ̀rẹ̀ reclaim, wípé ìran Yorùbá ti ṣetán láti dá dúró. Nígbà tí a dẹ̀ gba message yẹn, gbogbo wa a kó atamọ́ra, atamọ́lé, atamọ́nà, a kó gbogbo ẹ̀, ó yá, ẹ jẹ́ ká máa lọ. Nígbà tí a dẹ̀ bẹ̀rẹ̀ tabọ́ sọ́nà, èmi dé along the way, èmi ní kán jẹ́ kí n bọ́lẹ̀ ní ojú ọ̀nà láti lọ sí Ìkẹjà, kí àwọn tí a jọ ń lọ káwọn máa lọ sí Agége tí wọ́n ní kí a assemble sí.
That means irọ́ ni pé anybody ò jáde, àwọn èèyàn jáde, àwọn èèyàn lọ síbẹ̀ yẹn.
Ń pẹ́ anybody ò jáde yẹn, ẹ tú dànù.
Kọ́lọ̀ ń dáríjà àwọn tó ń sọ̀sọ́ kú sọ.
Gbogbo àwọn tó ń sọ pé anybody ò jáde yẹn, ntójú yín ò bá ti rí, ẹ má sọ mọ́. Mo sì lè dárúkọ state mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti rí àwọn èèyàn tán ti dé, táwọn àdẹ̀ṣẹ̀jọ máa pàdé.
Ẹ lè dárúkọ state, but ẹ má dárúkọ èèyàn, ẹ má dárúkọ individual, sir. Yes sir.
Àwọn èèyàn wá láti Ṣakí.
One.
Àwọn èèyàn wá láti Ọ̀yọ́.
Two.
Àwọn èèyàn wá láti Ìgùá kan náà tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́.
Yewa, Yewa,
Àwọn èèyàn náà dẹ̀ tún wá láti Yewa tí wọ́n wá sí Agége.
Lórí ọ̀rọ̀ reclamation.
Nígbà tí a dẹ̀ dé Agége ńjọ́ yẹn, kó tó di pé àwa dé Agége, èmi ti bọ́lẹ̀, mo lọ sí airport láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní airport lọ́wọ́. So èmi ti bọ́lẹ̀ láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní airport, bóyá lóòótọ́ ni àbí irọ́. Nígbà tá a dẹ̀ máa tí mo máa dé airport ńjọ́ yẹn, mi ò rí anybody ní airport. Mo wá padà gba message pé àìtí ìwọ airport ní ìjọ yẹn, pé wọ́n ní ká ṣe assemble sí Agége, because láti ibi tí wọ́n ní ká assemble sí ní Agége yẹn, 5 minutes drive ní sí inú airport. Nígbà tí a dẹ̀ dé Agége ńjọ́ yẹn, táwọn èèyàn ti ń dé, àwọn tó ní kí wọ́n fún, àwọn tí wọ́n fún ní appointment yẹn ní Agége pé kí wọ́n assemble àwọn èèyàn sọ́dọ̀, population bóyá bíi three four states box four state box mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣẹ̀dẹ̀, tágbára wọn ò gbé mọ́, tẹ́rù tí ń bà.
Ó túmọ̀ sí Ẹ sà, ẹja mú lẹ́sọ̀lẹ́sọ̀. Ọ ní òun afẹ̀sọ̀pẹ̀lẹ̀ mú ọ ní gígùn ló ń gún. Ó túmọ̀ sí pé ìgbà tí ẹ dé Agége, ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní débẹ̀, ẹni tó ní kó gbà yín lálejò fún movement reclamation fún gbogbo ọmọ Yorùbá, fún ìtura ọmọ Yorùbá yìí, ó túmọ̀ sí pé ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n, lè gbà yín lálejò mọ́ ńgbà tọ́rí ilẹ̀ tó ń lọ.
Because they are not the right source tó lè gba àlejò yẹn. Agbára wọn ò gbé àlejò tó ní kán gbà ní Agége.
Ó túmọ̀ sí pé àwọn yẹn gan ò retí èrò tó tó yẹn
Bá a ṣe ń débẹ̀ gan, térò gan tí ń tán rí pé àwọn èèyàn ti ń dé láti bóyá bí four state, lẹ̀rù tí ń bá wọn. So lójú ẹsẹ̀, àwọn èèyàn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wo pé kí lóyún tó máa ṣẹlẹ̀, ṣé káwọn máa padà sílùú ayẹyẹ ìlú àwọn ni? Táwọn bá ti lè padà, àwọn ò ní wá mọ́ o. Tán bá pẹ́ àwọn kí kinní kan sọlẹ̀, àwọn ò ní jáde mọ́ o. Àwọn tó tún jágbàlagbà nínú movement yẹn náà, táwọn náà dé síbẹ̀ àti àwa náà, a padà wá foríkorí pé òkè, kí ni nǹkan tí a lè ṣe? Ẹ jẹ́ ká gbé kinní yìí kúrò ní Agége ní alẹ́ ọjọ́ yẹn ní Agége. A dẹ̀ divert attention wọn lọ sí Ogun State padà, wípé láti Ogun State sí Berger tá a máa fi wọnú Èkó, ó wà very closer. So táwọn èèyàn bá assemble sí Ogun State, à from there àwọnú Èkó, tí ó bá jẹ́ lóòótọ́ kìíní ti bẹ̀rẹ̀. Thank you. Ìgbà tí a dẹ̀ bẹ̀rẹ̀ lóòótọ́, ìgbà tí a dẹ̀ bẹ̀rẹ̀ movement yẹn ní àwọn ọjọ́ yẹn, a bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi, most especially lórí àwọn blogger tó yẹn pé aláìmọ̀kànmọ̀kàn, tó yẹn pé wọ́n kàn fẹ́ da system yẹn rú, because a rí pé àwọn èèyàn wọn ò nílò láti máa sọ pé ẹ bàbá Ìgbòho kọ́ ni ó ṣe lè, ìyá Onítìrí ló ń ṣe lè, ìyá Onítìrí kọ́ ló ń ṣe lè, bàbá Ìgbòho ló ń ṣe lè.
Ọ̀rọ̀ nìyẹn o.
Àwọn èèyàn à nílò ẹ̀ táyì tá ní ìdí ẹ̀kọ́ rè. Àwọn nǹkan tá need òun kọ́ ni àwọn nǹkan tí àwọn blogger tí wọ́n ń sọ news fún, tó ń sọ̀sọ̀kúsọ fún gbogbo wa tá à ń gbọ́.
Sápò ara wọn.
Wọn kọ olúkálùkù kan, kí má parọ́ fún yín, olúkálùkù kan fa traffic ni, because wọn ò ní nǹkan tó fẹ́ tà lọ́jà mọ́. So ẹni tí ò bá dẹ̀ ti ní nǹkan tó fẹ́ tà lọ́jà mọ́, oríṣiríṣi nǹkan ló máa wá láti máa fi sọ ọ̀rọ̀, a kò máa sọ ìsọkúsọ. Ṣé o bá mi yé? So lórí ọ̀rọ̀ Màmá Onítìrí, Ẹ ní bínú ní gbogbo lé lórí ọ̀rọ̀ Màmá Onítìrí àti bàbá Kíntóyè àti bàbá Ìgbòho. They are all messengers of God. Aspect tí olúkálùkù specialize lé lórí ọ̀tọ̀ ni.
Thank you.
Role tí olúkálùkù máa play nínú movement yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Thank you, sir.
You can't expect Mama Onitiri to come to Nigeria and carry rifle and face the hoodlums that is going to attack Yoruba Nation agitators. Mama Onitiri is the right source to play a role on paperwork nínú movement yìí.
Àwọn èèyàn nírọ́ ni o, wọ́n ní Màmá Onítìrí ò ní nǹkan kan ṣe, pé ìjọba ló rán wọn, pé fake ni, pé olóṣèlú ló rán wọn láti wá dà wá rú Yorùbá.
Ẹni tó bá wọn ẹlẹ́nu ló máa sọ. This is not a party. Ẹ̀yin onísọkúsọ lẹ fẹ́ sọ di party nítorí ìjẹkújẹ tẹ̀ ń jẹ nínú ẹ̀.
So màmá yẹn, ọwọ́ ẹ̀ mọ́.
According to our own view, báwa dẹ̀ ṣe rí Màmá Onítìrí ní aspect ti tiẹ̀ láti
Màmá níṣẹ́ tó fẹ́ ṣe. Thank you, sir.
Ẹ lè máa expect pé ẹ fẹ́ wá population èrò níbi kan sìn kẹ́ni kí Màmá Onítìrí lọ sí kinní kan, Màmá Onítìrí ló fẹ́ jáde bá wá population.
Láti kó crowd.
So Màmá Onítìrí kọ́ ló máa ṣe.
No, iṣẹ́ yẹn ò jọra.
Màmá Onítìrí aspect in this movement is gbogbo paperwork, proper plan láti ṣe. Màmá Onítìrí ló nìyẹn lọ́wọ́. Màmá Onítìrí ló máa ṣe gbogbo paperwork yẹn. Afẹ́ rí claim o.
But àwọn kì í ṣe But warrior nǹkan.
Ń pẹ́ kinní kan, ẹ̀yin tẹ́ kọ̀ súnmọ́ Màmá Onítìrí nítorí tẹ́ ṣojú Màmá Onítìrí ní Nàìjíríà ń bí oníjẹkújẹ nìyí. Ìjẹkújẹ tí ẹ fẹ́ jẹ.
Ah, èmi ò mọ̀ ń pa yẹn, èmi ò.
Ẹ jẹ́ ẹ ní sùúrù. Ìjẹkújẹ tí ẹ fẹ́ jẹ ló jẹ́ kẹ́ máa darí ìwà ríboríbo pé ẹnìkan ní pé ẹnìkan ń ṣe ti Ìgbòho, ẹnìkan ń ṣe ti Màmá Onítìrí.
Èmi ò sí ń bẹ̀ yẹn o.
Ẹ wo bí ẹ yẹ kí àwa máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a dẹ̀ máa sọ. Màmá Onítìrí is a paperwork master. Right wọn ni pé kí wọ́n wà níbi tí wọ́n wà yẹn. Gbogbo àwọn ibi tó bá yẹ kí wọ́n gbé gbèsè dé, kí wọ́n débẹ̀. Gbogbo àwọn ibi tó bá yẹ kí wọ́n gbé gbèsè dé, kí wọ́n débẹ̀, kí wọ́n ṣe àwọn ìyẹ̀mí perfect plan tó yẹ ká ní, bóyá báyé ìgbésẹ̀ báyìí ló yẹ ká wọ̀, bóyá bí United Nations ṣe gbàgbé wa wọlé, bóyá bí wọ́n ṣe pín lẹ́tà fáwọn àwọn governors, nǹkan kan. Perfect work tí Màmá Onítìrí ní láti ṣe náà ń ṣe yẹn. But when we are talking about wípé I expect pé okay, àwa ti fẹ́ declare, àwa ń wá warrior, à ń wá àwọn tó fẹ́ lọ face nǹkan yìí, àwa ń wá ẹni tó máa assemble àwọn èèyàn, ẹni tó máa give order pé ó yẹ jáde àti ṣetán láti jáde, ẹ lè fọwọ́ rọ́ bàbá Ìgbòho sẹ́yìn o.
Kò sẹ́ni náà.
Kò sí ẹni tó lè play role yẹn, ẹ gbàgbé. Ìgbòho máa ní aspect yìí tiẹ̀, Màmá Onítìrí máa ṣe tiwọn ni. When we are talking, okay, ṣé Màmá Onítìrí ló wá ló wọ Èrúwà? Ṣé Màmá Onítìrí ló wọ Ìbàràpá méjèèje? Ṣé Màmá Onítìrí láti from day one of this thing, of this struggle, ṣé Màmá Onítìrí ló ń wọnú igbó kiri kó tó di pé wọ́n bọ́ sílé olóyè náà yẹn? Ẹ jẹ́ ká ní sùúrù. Àwọn people wọ́n ní láti plan well lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ surround wọn, ẹ̀yin lẹ fẹ́ da struggle mọ́ wọn lọ́wọ́, lẹ fẹ́ dàrú mọ́ wọn lọ́wọ́, ẹ̀yin lẹ fẹ́ da gbogbo nǹkan rú. Ẹ wá fẹ́ forí àwọn àgbààgbà yẹn, ẹ fẹ́ forí wọn, ẹ fẹ́ fi gbára wọn. Ẹ wá ń jẹ́ káwọn èèyàn tí wọn ò mọ̀ kankan, ẹ fẹ́ kán máa rí Màmá Onítìrí gẹ́gẹ́ bí èèyàn burúkú. Ẹ fẹ́ jẹ́ kí àwọn èèyàn tí wọn ò mọ̀ nǹkan kan kán máa rí bàbá Ìgbòho gẹ́gẹ́ bí èèyàn burúkú. Sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó là ń sọ níbi tabadé àbọ̀rọ̀ pa àfẹ́ gba òmìnira. Ẹ wá ń sọ̀rọ̀ àwọn èèyàn wípé ẹ kinní kan, kinní kan, kinní kan, kinní kan, ẹ wọn ṣe gbá kan, wọn ṣe. Ó dùn mí gan lọ́pọ̀lọpọ̀. Kò yẹ kí n sọ̀rọ̀ ibò, máa fi orí ọ̀fẹ́ sọ nínú àwọn àṣìṣe tí àwọn onísọkúsọ tí wọ́n ń dá wa láì tó ń dá wa lálẹ́ yìí tó ti ṣe. Mi ò dárúkọ. Of recent, ẹ̀mù nìkan nínú àwọn tó ń pera wọn ní blogger yìí, a sì rí yìí tó jáde, obìnrin ni, ṣùgbọ́n mo forúkọ bó láṣìírí, tó sọ pé tí wọ́n bá gba Yorùbá Nation kan pajá fóun. Ó ní tá bá gba Yorùbá Nation ní next year, kan pajá fóun, òun á jẹ́. Ẹ̀yin náà wò ó, lẹ́ni tó dẹ̀ jẹ́ very important person nínú struggle yìí, ṣó encourage àwọn èèyàn ni àbò ń discourage àwọn èèyàn? A máa sọ eléyìí, a máa sọ eléyìí. Ní tí bàbá Ìgbòho bá sọ, ẹ sọ, ẹ sọ pé bàbá Ìgbòho sọ eléyìí. Ní tí màmá Onítìrí ò sọ, ẹ sọ. Ẹ wá jẹ́ káwọn bàbá àti màmá yẹn kán máa ríra wọn gẹ́gẹ́ bí ọ̀tá ara wọn. Ẹ̀ ń kọ̀yìn àwọn. Ẹ wo bí ọ̀rọ̀ Ìgbòho, Ọ̀rọ̀ Ìgbòho nínú struggle yìí, ó dàbí ọ̀rọ̀ Mósè ni nínú Bíbélì.
wọn jẹ́ kó ríra wọn.
Ṣé yóò bá mi yé yín? Ọ̀rọ̀ Ìgbòho nínú struggle yìí, ọ̀nà tí Ìgbòho fi wà very important Tẹ́ fi lè fọwọ́ rọ sẹ́yìn, tẹ́ fi lè sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́, ọ̀nà tó fi wà very important, ó pọ̀ gan. Ọ̀rọ̀ ẹ̀ ó dàbí Mósè ní nínú Bible. Mósè lọ́lọ́run lò fáwọn ọmọ Ísírẹ́lì láti kó wọn kúrò lóko ẹrú. Ṣé yóò bá mi yé? Ọ̀rọ̀ àwọn Màmá Onítìrí, ọ̀rọ̀ àwọn Màmá Onítìrí àti bàbá Akíntóyè, wọ́n dàbí àwọn màláìkà tí Ọlọ́run fi guide Mósè ni.
Àwọn Árónì, àwọn bàbá ìyàwó Mósè.
Ṣé yóò bá mi yé yín? So wọ́n dàbí àwọn màláìkà, àwọn Árónì, àwọn tọ́lọ́run fi guide Mósè. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe jẹ́ sí om Olóyè Sunday Igboho. Àwọn bàbá Akíntóyè àti màmá Onítìrí, there should be the guidance to guide this man, to lead him to the right way. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ súnmọ́ wọn, ẹ fẹ́ da ògo system yẹn rú. Ìyá ò mọ bàbá, bàbá ò mọ ìyá, eléyìí ò mọ ẹnìkan.
Ẹ̀dẹ̀ ní kọ́ rán yín sí.
Ẹ wá ń sọ pé kọ́ máa Ẹ wá ní kọ́ máa rán yín, ẹ kọ́ rán yín sí Ìgbòho.
Ẹ̀kọ́ tẹ̀ ń wọlé.
Gbogbo message tó ń rán yín sí Ìgbòho, ṣó ń dọ́dọ̀ Ìgbòho? Wáì tí ẹ̀yin fi sọra yín di ògiri àlàpà láàárín wọn, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n ríran ríra wọn, nítorí kí nǹkan tí ẹ̀yin tẹ́ ń jẹ, nítorí nǹkan tí ẹ̀ ń jẹ, nǹkan tẹ́ fẹ́ jẹ, nítorí ẹ̀ ẹ wá pa àlà sí wọn. Ṣé yóò bá mi yé? So nǹkan tí mo kàn fẹ́ kí ẹ mọ̀ ni wípé ẹ lè fọwọ́ rọ́ ẹnì kankan sẹ́yìn. Ẹ dẹ̀ má jẹ́ kí a fọwọ́ ara wa da gbogbo system yìí rú mọ́ wọn lọ́wọ́. Àwa gangan gangan lẹ́rú tó fẹ́ kó kúrò nínú oko ẹrú. Ń pé kinní kan kinní kan yẹn, ẹ gbàgbé. Ọlọ́run fẹ́ lu àwọn bàbá yìí ni. They are all the messiahs tọ́lọ́run, they are all the God sent tọ́lọ́run rán. So ní side ibẹ̀ yẹn, so ẹ jọ, mo fẹ́ kí ẹ mẹ́mọ́ wípé wọn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. So fún and the message me again fún ẹ̀yin tí ẹ wà láàárín wọn yẹn náà, tẹ́ ti ń pín post mọ́ra yín lọ́wọ́, ẹ̀ ń ṣera yín ni. Ẹ̀ ń pín post, ẹ̀ ní structure. Kí ni structure yín? Kí ni arrangement yín?
Tẹ bá gba kíní, ibo là ń lọ?
Tẹ bá gbà tán gan, kí ni tẹ fẹ́ ṣe fún wa? Fún ẹ̀yin tẹkọ̀ tó yẹ pé ẹ̀yin ẹ sọ̀rọ̀ yín di jẹgúdú jẹrá, bẹ́ẹ̀ kọ́ ṣe ẹ̀kọ́ wọlé, ewé ń jáde, ẹ̀dẹ̀ ń sorí àwọn bàbá oníbàbà, ẹ̀ fi ń gbára wọn.
Ẹ ṣeun. Ibi tí ẹ bọ̀rọ̀ dé, ibi tó bọ̀rọ̀ dé, màá fẹ́ ràn wọ́n lọ́wọ́ díẹ̀, tó ló dàbẹ́ ni pé ẹ mọ̀, ẹni tó bá ń wọnú òrùn, tó ń wọnú gbogbo bẹ́ẹ̀ ṣe, kéèyàn kan tó máa sọ pé kò sí nǹkan kan, pé irọ́ ni. Àwọn dẹ̀ ló mọ tó ń forí rí. So ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìtara lè máa fẹ́ wá díẹ̀ díẹ̀, ṣùgbọ́n èmi á kàn mú ìmọ̀ràn yìí wá ni. Màá mú ìmọ̀ràn yìí wá fún àwa ènìyàn, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá. Nǹkan tó bá ná everybody, ẹ jẹ́ ká lọ wá bá a bá ṣe fẹ́ ṣe láti make sure pé Màmá Onítìrí àti Ìgbòho settle. Bóyá kí owó àkókò bẹ̀rẹ̀, bóyá ẹ ní the next target ń sìn. Kì í ṣe pé ó yá, ẹ̀yẹn dìbò mú, àwa ti lọ pẹ̀lú Màmá Onítìrí. Ó yá, ẹ̀yẹn di Màmá Onítìrí mú, àwa ti lọ pẹ̀lú Ìgbòho. Ibo lẹ̀ ń lọ? Ibo lẹ̀ ń lọ? The funniest thing ni pé kò síbi kan wọ́n tẹ́ fẹ́ lọ, because àwọn kan náà ti wà ṣáájú bàbá Ìgbòho, ṣáájú Màmá Onítìrí, tí wọ́n jẹ́ bíi structure, bíi foundation kìíní tí wọ́n gbé dání, tó jẹ́ pé Ọlọ́run kàn ní kí bàbá Ìgbòho wá bá wa fi Magí àti iyọ̀ sí, kó lè di bí bàtọ́ bu petrol síná, kó lè di gbogbo àgbáyé ni. Tó yẹ pé àwọn yẹn, ẹ ti tẹ̀ wọ́n mọ́lẹ̀, tínú àwọn yẹn náà dẹ̀ dùn, tó dẹ̀ yẹ pé ẹlẹ́dàá tàwọn yẹn náà súre, torí pé àwọn lọ́kọ́kọ́ rí kinní tí wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ ìbọ̀. Gbogbo ẹ̀ lágbọ́dọ̀ kó papọ̀, títí kan bàbá wa lóògùn ọ̀fẹ́, Ìbà Gani Adams. Wọ́n mọ̀ ṣe, wọn ò mọ̀ ṣe, ẹ má bu anybody. Àwọn ọmọ ẹ̀yìn wọn, a nídìí wọn. Even tí bàbá Ìbà Gani Adams ò bá jáde, tí bàbá Ìgbòho ò bá tiẹ̀ jáde, àṣẹ pé ẹ máa lọ, mo mọ̀ ń pa ẹ̀, mo wà nínú ilé pẹ̀lú mi, mi ò lè jáde torí nǹkan àbí nǹkan kan táwọn kíní burúkú yìí ti ṣe ẹ, but ẹ̀yin ẹ máa lọ, mo wà pẹ̀lú yín. Ẹ wo, everything will lock down. Ṣẹ́ni a nídìí ká tanra wa jẹ o. Ìwé ìdánwò dẹ̀ fẹ́ sọ pé lọ́rọ̀ kan àbí méjì.
Tí wọ́n bá pàṣẹ.
Ṣé kìí ṣe pé fẹ́ báyọ̀ kankan jà?
Tí wọ́n bá pàṣẹ.
Ìrìnàjò wa yìí ni.
Ẹ jẹ́ káwọn máa bọ̀ nísà.
Torí ìrìnàjò yìí.
Ẹ má bu yàn, ẹ má dárúkọ
Èébú òsì náà tó wà ní yìí wà tó ṣe ni ẹ.
Ah, ok, ó yá, ewé dọ́gbọ́n.
Mo kí gbogbo ìyá mi, ẹ̀yà bàbá mi, àti ẹ̀yà àǹtí mi, àti ẹ̀yà bọ̀dá mi, mo kí gbogbo ilé o. Àdúrà wa gbà.
Àṣẹ.
Ibi tí ìrìn àjò yìí dé, a sọ pé a fẹ́ gba Yorùbá Nation wa, lágbára a máa gbà á, ṣùgbọ́n àwọn nǹkan kan wà nígbèsè tó yẹ ká gbé tí àwa ti sùn lé lórí, tí a ti gbàgbé, ṣùgbọ́n tí ẹni bá ń kiri lóru lóru á rí nǹkan o.
Ṣé mọ̀ pé àwọn èèyàn ń gbé ẹbọ nítorí ọmọ Yorùbá?
Ẹbọ ńláńlá gidi.
Ní ẹbọ gidi tí wọn ò fẹ́ kí àsọyépọ̀ kó wà ní àárín anybody.
Confam. Ẹ̀yin dẹ̀ ẹ̀ rí mọ́tò wọn tó ń wọlé jáde káàkiri tó ń kiri.
Bàbá, ẹ̀dá tó bá para ládòdò àkómú ní alẹ́ àná, ìgbà méjì lọ fi nu gbẹ́gbẹ́ bọ́lẹ̀ ní mútọ̀ tí mo fojú mi rí.
Ẹ má sọ rírì àbí tó ti ṣẹlẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àhẹ́ kan má sọ̀rọ̀ yín lọ. Àwọn èèyàn tí wá dẹ̀ ń sùn.
Wọ́n dẹ̀ ń sùn.
Wọ́n ń jẹ tọ́.
Ẹ jẹ́ mọ̀ pé nígbà tó gbé kẹ̀kẹ́ kalẹ̀, mo wá pé tí n bá súnmọ́ nǹkan ìṣe kan ṣẹlẹ̀, mo wá kí ló lè fẹ́ ṣẹlẹ̀ níbí. Mo súnmọ́ bẹ́ẹ̀, mo wá ikọ́ tó gbé èṣù sí di ẹbọ.
Kábíyèsí Ọlọ́run.
Kí lẹ wá ń wò? Wọ́n ń bẹ èṣù lọ́wọ́ ẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá táwọn wò yìí, wọ́n ń rẹ́ èṣù sí wa normal normal. Ẹ bí tàbá múra ìmọ̀ wa, ó máa le díẹ̀ o, ó máa le. Ẹ gbé àwọn èèyàn dìde ní gbogbo kíbi tẹ́ bá ti mọ̀ àti ẹ tẹ́ ń bọ̀ ògùn tẹ́ níṣù lé èkósógùn tó wà tí ò níṣù, ẹ pàtí di àwọn èṣù, ẹ lọ kí ni, ẹ lọ bá wọn sọ ìbájọ́ òdodo ọ̀rọ̀.
Ẹ̀yẹ eréṣù.
Ẹ lọ tún wọn wẹ àwọn èṣù yẹn, ẹ tún wọn wẹ, ẹ wẹ wọn, wọ́n máa ń wẹ èṣù, ẹ wẹ èṣù yẹn normal normal. Yes, káwọn náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n níṣẹ́ tó yẹ ká bẹ̀ wọ́n. Àwa la ní iṣẹ́ tá bá wọn máa jẹ́ o. Ìránṣẹ́ Elédùmarè ní gbogbo nǹkan tẹ́ ń wò yìí o. Ìgbà tí Ọ̀rúnmìlà ń tì kàlẹ́ ọ̀run bọ̀ wá sílé ayé, tó délé ayé, kò wálé ayé dàrẹ́ tí o, ó rẹnu gbọ́dọ̀ ni o. Ó lọ́jọ́ 16. Gbogbo igi tó ń bẹ nínú gbọ́dọ̀ tẹ̀ nífá, torí pé wọ́n náà méjì, wọ́n lójú méjì, wọ́n tẹ̀sẹ̀ méjì, wọ́n sán lórí o. Àìka nǹkan kúnú fìyà jẹ wá o. Ẹni tí ọ̀rọ̀ àkókò rò pé bí Ọ̀rúnmìlà tó rò pé kò lè san lóore, olópadà san Ọ̀rúnmìlà lóore nínú gbó. Ìyẹn ọ̀rọ̀ àkókò tó ní ojú kan, ọwọ́ kan, ẹsẹ̀ kan. Ọ̀rúnmìlà náà ò lè tẹ̀ nífà. Ṣé wọ́n tó náwó kan, ojú kan, ẹsẹ̀ kan ló fẹ́ sòun lóore? O lè ṣòun sórí tó fẹ́ ṣòun.
Ẹni tí ayé bá rò pé ń gbà mí pé kò lè jẹ́ nǹkan kan, Ọlọ́run á máa lò ó.
Òun ló máa ń padà ní nǹkan. Bẹ́ẹ̀ni.
Ó kàwé, kò kàwé, kò kọ́.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí.
Gbogbo igi ló tẹ̀lé fa nínú gbọ́dọ̀ náà, ojú méjì, ọwọ́ méjì, ẹsẹ̀ méjì, wọn ò san Ọ̀rúnmìlà lóore.
Ibi tó fojú sí kò Kò rọ́nà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀rúnmìlà ọdọọjọ́ 16, Ọ̀rúnmìlà ń padà bọ̀ láti inú gbó, ń bọ̀ ní ìkàlẹ̀, ó ń bọ̀ sí àárín ìlú lẹ́nu bodè ìlú. Ó pàdé ọ̀rọ̀ àkókò, ọ̀rọ̀ àkókò pè padà gbọ́ Ọ̀rúnmìlà. Èé ṣe láti ọjọ́ 16 tó ti wà nínú igbó, gbogbo igi ló tẹ̀ nífà, ò tẹ̀mí nífà. Ọ̀rúnmìlà wá dá lóhùn pé ọ̀rọ̀ àkókò, ṣé wọ́n tó lójú kan, ọwọ́ kan, ẹsẹ̀ kan lòun fẹ́ tẹ̀ nífà? Ó dáa. Ọ̀rọ̀ àkókò wá dá lóhùn pé tó o bá tẹ̀mí nífà, tó o bá délùú, wàá gba ìwà gbẹ̀yẹ ìfòkó tó dẹnubodè, àwọn aráàlú máa kólù pàdé ẹ̀ lẹ́nubodè ìlú ni. Ọ̀rúnmìlà ó pé ó dáa, kò burú. Ó wá tẹ ọ̀rọ̀ àkókò nífà. Ọ̀rọ̀ àkókò dárin fún bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní orin tó fẹ́ kó fún yìí, bẹ́ẹ̀ ló ṣe máa kọ́ fún un padà. Nígbà tó máa bẹ̀rẹ̀ orin yìí, ó ní ọ̀rọ̀ àkókò wá kọ́ fún pé orin tó fẹ́ kọ yìí, kó kọ́ fún un náà bó máa ṣe kọ́ fún un ni o. Ó wá ní kó ní kó máa gbọ́ bó ṣe ń kọ yìí. Ó ní Ọ̀rúnmìlà ló mú mi délẹ̀ yìí o, ìwọ ni, ìwọ ni. Ọ̀rúnmìlà ló mú mi délẹ̀ yìí o, ìwọ ni, ìwọ ni. Ọ̀rúnmìlà ló mú mi délẹ̀ yìí o, ìwọ ni. Ọ̀rọ̀ àkókò náà wá kọrin fún Ọ̀rúnmìlà náà wá kọrin fún ọ̀rọ̀ àkókò wípé ọ̀rọ̀ àkókò ló mú mi gba yìí lé ní o, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Ọ̀rọ̀ àkókò ló mú mi gba yìí lé ní o, ìwọ ni. Wọ́n kó ijó láti inú igbó yẹn. Ọ̀rúnmìlà àti ọ̀rọ̀ àkókò kójó wọ ẹnu bodè. Wà tó máa dé ẹnu bodè, wọ́n pàdé ara lù. Nǹkan tí wọ́n rè tí Ọ̀rúnmìlà gbẹ́ tó gbé wọn ṣe fẹ́ ṣe. Ọ̀rúnmìlà gbà tó máa dé lù, ó pàdé àwọn èrò kíláàrù tó pọ̀ rẹpẹtẹ. Òun ló fi jẹ́ wípé Ọ̀rúnmìlà pàṣẹ wípé láti èní ìlọ, wọn gbọ́dọ̀ fi oyè kó ìjó ẹnikẹ́ni, wọn gbọ́dọ̀ fi joyè lẹ́yìn àkókò. Ọ̀rọ̀ àkókò lọ́dọ̀ ẹni tó ń gbé láàrin ìlú, láàrin èrò kiri. Àwa fi ìṣẹ̀ṣe ti wálẹ̀, à ń tẹ̀lé bí kò ká máa tẹ̀lé.
Ó Ó túmọ̀ sí wípé bí akíkanjú èèyàn bá wà, bí irú àwọn bàbá Májàsọ́lá, irú àwọn màmá Onítìrí yìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí wọ́n lérò palágbára tó máa gbèjà wọn, wọ́n lè tún máa jẹ́ kí ogun wọn tún máa pẹ́ sí i.
Ẹ jọ. Bẹ́ẹ̀ni.
Kó wá jẹ́ pé ẹni tí wọn ò lérò, tí ò jámọ́ nǹkan kan lọ́lọ́run máa wá lò fún wọn.
Torí ìgbésẹ̀ tó yẹ ká gbé àgbé.
Àkíkà, kábíyèsí náà.
Ẹ padà lọ sí gbogbo èṣù tó wà nílẹ̀ Yorùbá, ẹ máa lọ bọ́n.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ìwọ ló mọ nǹkan tó wà nílé tí tó ti ran àwọn bàbá tiẹ̀ lọ́wọ́, tó ti ran àwọn ìyá ńlá rẹ lọ́wọ́, tó ti ti ọ̀pọ̀lọpọ̀ wa débi tá a dé. Ṣùgbọ́n lórúkọ demonology, deliverance and break loose, broski libra lebro ske bra lika, àti bà gbogbo ẹ̀jẹ̀ àti fọ́ nǹkan.
Lampoto Sindaya.
Lipakashakatagayaga. Meanwhile, gbogbo kini is just the power of sound. It's not in the power of sound, it's not in the sound, but it is in the vibration that is inside of you, the holy breath, the good tidings that you have in your spiritual bank. We have spiritual bank. A ní báǹkì, báǹkì ẹ̀mí. Tó bá ṣe ṣe rere síbẹ̀, wàá máa wọ blue. Tó bá ti ṣe ibi síbẹ̀, wàá wọ red. Bí báǹkì ayé ṣe máa ń wọ red.
Èmi dẹ̀ ń sọ, ẹ tètè, ẹ̀yin tẹ́ lówó lákàntì, ẹ tètè lọ múra. Ẹ̀yin tẹ́ lówó gidi ńlẹ̀, ẹ lọ múra. Kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí? Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọlọ́rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀ ní rówó nọ́mọ́ láìpẹ́ bọ́ ṣe ń ṣe. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ orí yín ò ní gbàbọ̀dé, orí mi ò ní gbàbọ̀dé. Ẹ ṣàmì àdúrà o. Ẹ jẹ́ ká dìde mọ́rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fa ọ, ẹ jẹ́ ká fa kínní ìmọ́ra wọn o. Ó dàbẹ̀ ni pé Ìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀ làwọn fẹ́ sọ̀rọ̀. Ó yá, ẹ send request yín wá. Ṣé lọ́sẹ̀ lè fẹ́ bá sọ̀rọ̀ ní àbí bàbá Ewédọ́gbọ́n? Ẹ send request yín wá sà. Èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. Mi ò rí yín omi wọn bí tẹ́ máa ń sá sí. Ó dà pé ẹ̀yin kan ti ń sá máwọn tó ń block yín yẹn, ti ń sá mọ́ wọn lọ́wọ́. Èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀. We are about to go. Ṣe máa sáré sọ nǹkan tẹ́ fẹ́ sọ? Ṣe nọ̀rọ̀ fún? Ṣe ní message? Lọ́sẹ̀dì ọ̀rẹ́ yín wà níbí lè ní o. Wọ́n sáré wá láti mission reclaim. So àwọn bàbá Àgbẹ̀kọ̀yà náà, wọ́n ní kí n kí yín, gbogbo ẹ̀yin tí ẹ náwó sí wa. Wọ́n ní ojú òní tì yín, wọ́n ní ẹ̀ní wọ́wọ́ tì lórí àdúrà tí wọ́n ń ṣe káàkiri fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ọmọdé náà ń dúpẹ́ lọ́wọ́ yín, àwọn ọmọdé náà ń dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé mo rí Ògo Adúláwọ̀ mọ́ báyìí? Ó dàpọ̀ ti ṣéǹjì orúkọ gan, mi ò mọ ibi tí wọ́n fi orúkọ wọn sí. Ẹ jẹ́ ká fìyẹn gbé Honorable Adésínà wọlé, Honorable Yorùbá Nation. Ẹ jẹ́ ká fìyẹn gbé wọn, bóyá wọ́n á wọlé. Àwọn máa ń jù gan, àwọn náà dẹ̀ máa ń kan gbogbo wa ni o, bóyá wọ́n á lè wọlé. Bàbá Adésínà, ẹ wọlé. Afẹ́ káwọn ọmọ Yorùbá gbóhùn yín láàárọ̀ yìí. Bàbá Adésínà, wọ́n láì kí wọ́n máa sá sẹ́yìn sẹ́yìn ilẹ̀kùn bí. Àhà, ọ ti jẹ́ ẹ̀hẹ́n, ó ṣe bí ọkùnrin lè ní ẹ̀hẹ́n kọ́tà fẹ́ nìyẹn, wọ́n ṣe bí ọkùnrin, ẹ̀ wọ́n máa sá pamọ́ sá pamọ́. Ẹ̀hẹ́n, you are welcome, sir. Bàbá tó Gallant, ẹ̀ kúkú ní jábọ́, ẹ̀ máa dùn, ẹ̀ máa dán sí i.
Hello. Àmín.
Àwọn ọmọ kan ilẹ̀ Yorùbá ń kí yín sà.
Yeah, mo kí yín o, ẹ̀yin brothers mi.
Ẹ rà sà.
Iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ẹ sà.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmín sà.
Gbogbo lílọ àti bíbọ̀ yín, Ọlọ́run máa bá yín pamọ́.
Àmín sà.
Àsìkò ló ti tó o. Ẹ máa fi gbogbo everybody sílẹ̀, ẹ máa wo gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀. Wọn ò ní sọ fún anybody kó tó mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe.
Wọn ò ní sọ fápárí kò rọrọ̀.
Táwọn bá ṣe Bẹ́ẹ̀ ni. Táwọn bá ṣe, ó dà gbogbo wa ń kọ ìtàn sílẹ̀ ni. À ń kọ ìtàn sílẹ̀. Nǹkan táwọn rọra ṣe ń sìn yìí, ó máa di ọ̀rọ̀ ìtàn tó bá di ọ̀la. À ń jà fún àwọn ìran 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 wa tó ń bọ̀ ni o. Because nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀, globally ni. Fún gbogbo gbogbo ilé ayé pátápátá ni, kò ń ṣe pé Nàìjíríà nìkan. So wípé Nàìjíríà ò ní farapa yẹn.
Àwọn tó tiẹ̀ ń bínú, àwọn tó tiẹ̀ ń bínú ẹ̀sà, àwọn tó ń bínú pé kò kún àwọn mọ́, àwọn tí àwọn ò ṣe Yorùbá Nation, wọn mọ̀ pé tí àwọn people yìí, tí wọ́n bá ráàyè, tó bá ráàyè wọlé, wọn ò fẹ́ mọ anybody. Àgàgà àwọn tó ti ṣe Yorùbá Nation díẹ̀ tó wá gbójú pa gbogbo wa ló ti ní fọ́tò wa, ló ti ní fídíò wa lọ́wọ́. Tẹ́ ẹ bá jẹ́ ká jàjà ìdílẹ̀, ká dẹ̀ strong, ká dẹ̀ ní cabinet tó lè gbèjà wa tó bá dé.
Àsìkò Oòrùn tó wà lókè yìí, ó sì lè sáṣọ gbẹ.
Ọlọ́run.
Ṣe Ọlọ́run. So oòrùn tó wà lókè yìí, ó sì lè sáṣọ gbẹ fún àwọn tó bá gbọ́n ni o. Opportunity wà fún wa because àwọn kan ready láti join wa, but wọ́n fẹ́ rí i pé a ti gbé débì kan kan tó join. Ah, wọ́n máa sọ pé ọmọ tó bá ṣípá náà ni ìyá ẹ̀ máa ń help àbí
Ìyá ẹ̀ máa gbé ní bàbá ẹ̀ máa pọ̀n.
Bẹ́ẹ̀ ni. So a gbọ́dọ̀ fúnra ara wa ká kọ́ bẹ̀rẹ̀ kínní yẹn. That's all.
Okay sir, okay sir. Inú mi dùn pé ẹ tiẹ̀ sọ̀rọ̀ lé nítorí ẹ̀ẹ̀kan ṣo lọ́dún lẹ máa ń sọ̀rọ̀, ó dẹ̀ máa ń dùn wá gan. Àmọ̀dí a fẹ́ gbé bàbá Ògo Ìmọ́lẹ̀ wọlé, àárín wọn gbé wọlé. So kò jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní pé ẹnìkan béèrè pé àpótí ẹ̀rí, kí ni way forward? Way forward náà ni pé ká fọwọ́sowọ́pọ̀. Àwọn tó dẹ̀ ti fi time wọn lẹ̀, ká ṣàánú wọn, ká ṣàánú wọn, káànú wọn, ká ṣàánú wọn. Ká má sọ pé ẹ ti Ìgbòho nìkan là ń ṣe, ẹ ti bàbá Akíntóyè nìkan là ń ṣe. Kò sí division nínú nǹkan. Party kan là ń sọ̀rọ̀, ìran Yorùbá là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ká fọwọ́ èmi ò lè lead àwọn tèmi bọ́ta ń sìn. Tí n bá lead àwọn tèmi bọ́ta ń sìn, wọ́n á ní mo ti bá bàbá Ìgbòho jà, wọ́n á ní mo ti bá màmá Onítìrí jà. But okay, kí nǹkan tí mo ti ń sọ ni pé gbogbo state to state, Tẹ bá yẹ pé a níbi lọ lóòótọ́, ó yá, gbogbo coordinator from different different states, ó yẹ bọ́tà. Ok, bí ewé lọ́mọ ṣe wà yìí, more than 1,000 people wà lẹ́yìn ẹ̀. Tó bá pe gbogbo wọn jọ, tó bọ́ sí ọ̀nà, ewé lọ́mọ kọ́ ló bẹ̀rẹ̀ struggle yìí o. Ewé lọ́mọ kọ́ ló bẹ̀rẹ̀. Àwọn tó bẹ̀rẹ̀ struggle yìí, ibo làwọn wà? Bí lọ́sẹ̀dì ṣe wà yìí, different different caucus ní lọ́sẹ̀dì ń gbórí wọlé, gbogbo reclaiming wọ́n jọ lọ ni. Ṣẹ́gbọ́n nǹkan tí lọ́sẹ̀dì sọ nípa nǹkan tójú wọn rí lórí ọ̀rọ̀ reclaiming? Bó ṣe dágége ìgbà tó di pọ́ bẹ̀rẹ̀ sí ní pọ̀, ọ bẹ̀rẹ̀ sí ní pọ̀, àwọn tó gbà wọn lálejò ní ẹ wá, wàhálà ti dé, mi lè jẹ́ kí DSS wá bọ̀ sí mi, kó ní kálukú wa máa lọ ilé ẹ̀. Lọ́sẹ̀dì àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ló tún kó àwọn èèyàn padà sí Ogun State ní Bàfò àbí Mòwe àbí bó lọ́sọ̀ fún wọn lọ. A lè má dárúkọ. Àwọn míì sì wà ń bẹ̀ báyìí, àwọn míì tún ti padà sí ibi tó ti ń ṣe reclaim báyìí. So wọn fẹ́ kí kinní yẹn dùn, wọ́n fẹ́ discourage màmá Onítìrí yẹn.
Ẹ ti sọ kí ẹ ti pẹ́, ẹ ti máa ń sọ pé wọ́n ní láti ní one central body gbogbo àwọn ọmọ ogun.
Time tá a máa ní one central body yẹn lélẹ̀.
CSI
Time tá a máa ní one central body yẹn lélẹ̀.
CSI ló ní lọ́wọ́.
CSI
Wọ́n la mọ̀ pé yes, so àwọn ni kí wọ́n ṣe bí ọkùnrin kan, ṣe bí akin.
Kọ́ ṣọkùnrin, kọ́ ṣe àgbà, àgbà máa ń gbà ní.
Bẹ́ẹ̀ ni, kó má ro pé obìnrin, ọ̀rọ̀ obìnrin yàtọ̀ sí tọkùnrin. Nǹkan tí Ọlọ́run rán ìyá yẹn wá ṣe, òun ló ń ṣe yẹn. So
Ṣé màmá yẹn lè máa pa irọ́ ṣá ní adúrú tí màmá yìí ṣe? Ṣé ó possible kí àwọn èèyàn lé o? Ẹ̀rù èèyàn bà mí o, kì í ṣe Yorùbá nìkan, ẹ̀rù ènìyàn bà mí. Ẹni tí ò bá ti gbọ́ Ọlọ́run láàyè inú ọkàn ẹ̀, ẹ̀rù èèyàn bà mí. Ṣé màmá yẹn lè máa padúrú rọ́ yìí, kó dẹ̀ tún sì ní mind láti sì dúró, láti withstand, láti tún sì máa sọ̀rọ̀?
Wọ́n ń parọ́ mọ́ CSI náà, wọ́n ń parọ́ mọ́ bàbá yẹn náà.
Wọ́n tún parọ́ mọ́ CSI náà. Ọlọ́run àgbà báyìí. Mo dẹ̀ sọ kinní kan, tí CSI bá rí i pé ẹnu wá ṣọ̀kan, pé yes, kò sí pé ẹnìkan ń gbéraga, ẹnìkan ń gapá, tèmi nìkan gbọ́ kinní kan kinní kan, èmi lọmọ CSI, èmi lọmọ kinní kan, tó bá rí bẹ́ẹ̀, bó jẹ́ ohun lásán ni bàbá yẹn fi ránṣẹ́.
That's it.
Ah, nǹkan á ṣẹlẹ̀, kábọ̀sibọ́sí kó wá lọ rójú ẹ̀. Èmi ò mọ nǹkan tí wọ́n tún fẹ́ kí n sọ o. Gbogbo pálí mi ti sà o. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n dẹ̀ ní plan tí wọ́n bọ́ ṣe rìn. Àgbẹ̀kọ̀yà, wọ́n ní bọ́ ṣe rìn ní tiwọn as security of Yorùbá land. Wọn ò dẹ̀ padà, wọ́n dúró, ó ní nǹkan tó ń ṣe lọ́wọ́. Gbogbo àwọn àgbààgbà ọdẹ, gbogbo àwọn bàbá wa nímẹ̀kọ, gbogbo wọn ló sọ pé ibo là ń gbà. Àgbàlagbà kì í ṣe kí ló báyìí dé, àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá. Ohun tá a mú lọ bá àwọn bàbá yẹn ni pé bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà ó lè di squad. Àtúwádọ́dọ̀ wọn á sọ pé ẹ̀yin bàbá, ó ti yá o. Wọ́n wá ní kí ni Ìgbòho sọ? A ní Ìgbòho tí sọ̀rọ̀. Àwọn bàbá ní ibo la fẹ́ máa lọ ṣáàdúró àwọn lọ́jọ́ orí àwọn ọmọ ẹgbẹ́ ọmọ àwọn dà kan lẹ̀, àwọn làwọn á fẹ́ lọ bọ́ síbẹ̀. So gbogbo kíní ló yẹ ká ronú sí o. Àwọn wò láwọn àgbà àyà nílé o, àwọn àgbà tó fẹ́ tùlù ṣe la ní. So àwa tí a yí Ìgbòho ká, àwa tí a yí màmá Onítìrí ká, àwa ni kẹ́ ẹ jẹ́ ká sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, ká dẹ̀ ṣòótọ́. Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe táwọn bàbá àti màmá ẹ̀ máa ṣe. A ò sọ fáwọn lọ́lọ́run, anybody lọ́lọ́run lè gbé dìde. Anybody lọ́lọ́run lè lò. A sọ pé àwọn ni all in all, Ọlọ́run nìkan ló ń jẹ́ all in all. But the truth about the matter ni wípé ẹni tó bá símọ́ lórí pé òun ló dalẹ̀ kò ní fara rẹ lọ o. So ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ṣọkàn akin tẹ́ ti bọ́ síta, àtẹ̀yin tí ẹ dúró fún tàgbàtọ́lọ́dẹ náà láàrin wọn, tẹ́ ń bá wa dúró láàrin wọn, lágbára Ọlọ́run, ẹ̀ ní jẹ̀bi o. Ká máa wo ohun tó máa ṣẹlẹ̀. Èmi mọ̀ pé kí ni date ní báyìí? 29, 30, 31. Dídùn lọ́sàn-án aṣọ ìkòkò tó bá pọnmi síkùn ẹ̀ kì í sábà pariwo. Tó bá ti da láriwo, nǹkan tó wà ń bẹ̀ sí lọ nìyẹn. Lágbára Ọlọ́run, a ní ṣìṣe o. Ẹnìkan sọ̀rọ̀ fún yín sá, ẹnìkan sọ message kan o. Wọ́n ní mi ò wá rí kà dáadáa, mi ò bóyá yín kà fowó ṣeré. Professor Banji Akíntóyè, àmọ̀mọ́ Onítìrí, mi mọ̀ bóyá rí kà lọ́dọ̀ yín sà. Kí ló ń wí? Ṣe rí kà lọ́dọ̀ yín sà?
Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan. Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan.
Kí ló sọ?
Ta lẹ ń wá comment wọn?
Mò ń wá message níbi tí mo máa gbà háàdì Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀ ni bàbá yẹn náà láwọn.
Mo rí comment wọn náà, mo rí comment wọn.
Mi ò rí wọn, mi ò mọ bó ṣe ṣe o, mi ò rí tó háìdì orúkọ wọn sílẹ̀.
A lot of people mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
A lot of people mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but wọn ò fẹ́ kí nǹkan bàjẹ́ ni. Ọlọ́run á bá wa ṣe.
Ọlọ́run ọba.
Ìdí mi kàn wá sọ ni pé gbogbo ọmọdé, ẹ wà gallant, ẹ dúró tán, ẹ ní sòwò sí i, ẹ dúró tán. Gbogbo ọmọdé, ẹ dúró tán. Tó bá gba wájú, ẹ lé wọn mú. Tó bá gbẹ̀yìn, ẹ lé wọn mú. Ẹ má jẹ́ kó gba ilé bàbá wa lọ́wọ́ wa. That is the first thing. Security is the first thing.
That's it.
The first thing yẹn.
Security. Tá bá ti get security yẹn, tá bá ti get
Tí security bá ti dúró, Yorùbá nation, Yorùbá country á dúró. Yes. Ah, Ogun Adúláwọ̀ ti dé, wọ́n fẹ́ join wa. Ogun Adúláwọ̀ ti dé. Lọ́sẹ̀dì ni kẹ́ ẹ bá sọ̀rọ̀. Mi ò kí ń fẹ́ fèsì bàbá yẹn torí èmi ló máa kọ́kọ́ gbé fún tó bá ti dé. So ẹ̀yin ní kọ́, ẹ̀yin ní kẹ́ ẹ̀ dìjọ́, ẹ̀yin ní kẹ́ ẹ̀ dìjọ́ sọ. Kò nídìí ẹ ṣàfihàn ara níbẹ̀.
Kí gbogbo Aṣíwájú o.
Ẹ̀rọ sá.
Lọ́sítẹ́ẹ̀dì, ẹkújọ́ mẹ́ta.
Bàbá mi, ìjọ pẹ̀lú sà.
Ẹkú iṣẹ́.
Bàbá wa.
Bàbá mo kó ìlú ọgbọ́n yìí.
Ẹ rà sà.
A máa jà. Ẹ sọ lánàá lórí program, a máa jà, a máa jà. Ẹnìkan ń pè mí lánàá lẹ́yìn tẹ́ parí program. Èmi àti ẹ̀wọ̀n náà àbí tó wà lábí sọ̀rọ̀. Mo sọ mo ní èmi àti Ewédọ́gbọ́n kọ́mẹ́rì ni wá bọ̀, a máa jà, a lè máa ọ̀rọ̀, a lè máa review yẹn, ó lè máa yàtọ̀ síra wọn. Ìyọ̀n míì pé bóyá oníkálukú mọ̀ tó ń sọ. Ẹ má bínú o, mo kí ọba honorable o.
Yeah, mo kí o, ah, ẹ
Ẹ kú ọdún dé.
Yes. Compliment of the
So bàbá àpótí ẹ̀rí, aṣíwájú wa, akínyìn o.
Yes, sir.
Ṣe Ọlọ́run kó ṣàánú wa.
Yes sir, ẹ rà sir.
Ẹ rí látànà sí báyìí sìn, ẹ bá mọ àtàkì tí mo ń gbà lórí WhatsApp. Bọ̀ ṣe rí tó wà tèmi pọ̀ mọ̀ ní pé gbogbo wa la mọ̀ òótọ́ o, àfẹnitójú ẹ̀, àfẹni tí ò bá kí ń ronú fún ara ẹ̀. Ṣe rí nínú struggle yìí, wọ́n sọ pé ó yẹ wá lè máa ronú fúnra wa. Kò ń ṣe pé mi sọ pé ká má tẹ̀lé instruction aṣíwájú, nǹkan ń pè láṣíwájú, ẹni tó bá pè lórí èèyàn kí fi ń tẹ̀lẹ̀ bọ̀. Gbogbo wa náà gbọ́dọ̀ máa ronú fúnra wa pé ok, tí nǹkan tẹ́nìkan bá sọ nǹkan, tèmi ni kí n gbé sọ́pọ̀lọ́, kí n digest ẹ̀, ṣé kìíní make sense? Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣe sọ o, kò sí o, kò sí ohun tó ń jẹ́ pé aṣíwájú kí láṣí àwọn tẹ bá rà, àwọn politician tí wọ́n yan SA, tí wọ́n yan PA, tí wọ́n yan kinní kan, nítorí kíni ṣe nítorí pé kí wọ́n bá ṣiṣẹ́ ni, so káwọn yẹn lè máa put wọn through ni. So but ní tèmi kàn fẹ́ sọ ni pé àwọn aṣíwájú wa, kí wọ́n jọ nítorí Ọlọ́run. Ṣẹ̀dá àwọn tí wọ́n ń pariwo pé tèmi lélẹ̀, tèmi lélẹ̀, wọ́n ń create enemy, wọ́n ń create enemy fáwọn aṣíwájú wa ni. Even within Yorùbá land, kò ń ṣe pé ní àwọn politician àbáwọn other tribe àbí other ethnic group rárá, within Yorùbá territory wa, à ń create enemy tó lágbára. Tẹ́pẹ́tà bá dẹ̀ stop kiri ẹ, ọlọ́mọ àjà túbà wa jagun abẹ́lé. So n tẹ̀mí fi àwọn aṣíwájú wa, kí ló dé wọ́n máa lísìn sí wa lẹ́kọ̀ọ́? Àmọ̀ bọ́rọ̀ ọ̀dẹ̀ là ń sọ, àmọ̀ bọ́rọ̀ amúgbó là ń sọ, àmọ̀ bọ́rọ̀ ẹni tí ò láàkáyè là ń sọ, torí ẹni tí ò bá ti lé, tí ò bá ti ń ṣèyàn ní sọ́ọ̀bù, wọn kì í fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu. But ẹ kọ́kọ́ ẹ tẹ máa wo pé ọ̀rọ̀ aṣèrè tẹ́lẹ̀ ti ẹ sọ, báwo ló ṣe rí kíkiri tó escalate báyìí? Bàbá àpótí èyí sọ ẹ̀rọ ibù tẹ́ ẹ bá gbàgbé ẹni lórí program yìí láti sọ̀nà pé tí wọn bá parí ìjà yìí, mo ti sọ kíní over 5 months ago, tí wọn bá stop ìjà yìí, ẹni tá à ń ṣàdúrà fún lánàá, a máa padà máa ṣépè fún lẹ́ni o. Òun ni tó ń ṣẹlẹ̀ yìí o. Gbogbo àwọn ẹ̀yọ́ ní tìrì, kò sẹ́ni tó lè sọ pé 6 months ago tó lè predict pé ẹnìkan lè wọ ẹni sí lára o. Kò sẹ́ni tó bá gbé fájọlẹ̀ wọn pé kò sẹ́ni tó lè sọ pé bàbá Olóyè Ìgbòho ní pé ẹnìkan tẹ̀lé sọ pé ó kọ pé ẹsẹ̀ ìrìn tó rìn kò mọ́ rìn. Ṣé gbogbo ọ̀rọ̀ máa ṣẹlẹ̀ ń sìn? Tíjà bá ti wà, arẹ́májá òsì ajàmápa yìí ò da. Ọmọ ìyá kan náà tí wọ́n bí inú ìbí kan náà, wọ́n ń bára wọn jà. Ká máa sọ pé àwọn tá àjọ ìyá ò pawápọ̀, ẹbí ò pawápọ̀, ìstéètì ò pawápọ̀. So ó máa ṣẹlẹ̀ irú struggle yìí. Gbogbo téèyàn bá ń ṣe láyé, tí wọn bá ti táyé ò bá ti rí ti ẹrù gbà pé ohun tó ń ṣe yẹn náà kò nítumọ̀. Ohun tá à ń ṣe yìí, ọ̀nà ni, ọ̀rọ̀ ni. Ohun tá à ń ṣe yìí, normal sì tó yẹ ká ṣe ni, ohun tó yẹ ká ṣe tó jẹ́ nǹkan gbòógì ni. A lè dúpẹ́ àwọn tá a bára wa ń bẹ̀, but ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa, opportunity ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá wà ní struggle yìí. Ẹlòmíì bí lè bá ń ṣe Yorùbá fíìmù ni, ó kọ́ àwọn afẹ́ kọ́ àwọn pass time lórí social media ni. So but àwọn olórí wa, ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé èmi sọ wọn kan, màá lè tún sọ lórí program sí, mo mọ̀ kí màá gba attack, but èmi màá sọ, èèyàn kì í kú lẹ́ẹ̀mejì, ẹ̀kan náà lè máa kú. Káwọn èèyàn máa stop idea.
Ọ̀rọ̀ yìí ó máa ta bá everybody, ó máa ta bá gbogbo àwọn olórí ẹ̀ta o. But àwọn èèyàn, àwọn influential people pọ̀ ní Yorùbá land tí wọ́n ń ṣe Yorùbá sọ̀gù yìí tẹ́tí sideline o. Èmi ò sí fún Onítìrí o, mo wà fún everybody. Mi ò sí fún Olóyè Ìgbòho nìkan, mo wà fún everybody, mo ò sí fún bàbá. But mind you, bàbá Olóyè Ìgbòho, mo máa ń sọ kí bàbá Ọbásanjọ́ bó ṣe tó nílẹ̀ Yorùbá, tó bá dé Yorùbá Nation dé nì, kò sẹ́ni tó máa sọ pé báwo ni tó Ìgbòho ṣe jẹ́ o. Even kí gbogbo ayé pọ̀yìn sí ihun tó lé Ìgbòho tó ti ṣe, wọ́n ti bá máa ṣe bá ẹ̀yẹ lóyìnbó ṣe máa ń sọ náà pọ̀, wọ́n ti ṣe, wọ́n ti gbìn sínú ọkàn wa, mind wa. History yẹn ti wà ń bẹ̀ for life ni o. Tó bá ń sọ̀rọ̀ àwọn bàbá Awólọ́wọ̀, àbá àwọn Bọ́lá Ìgè, Olóyè Ìgbòho, wọn ò lè má sọ o, bóyá o fẹ́ o, o ò fẹ́ o. So kí là ń jà fún? Kí ni nǹkan tó ń fàjà gangan in the first place? So kéèyàn má máa sọ pé ẹ ti bàbá kinní kan ní mí ó dà. Tá a bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ n sọ ọkọ fún yín. Ìgbà tí a bá fi gbígbà òun la fi ń sọ wọn, ẹ̀yìn àgbàlagbà lẹ́ máa ń sọ bẹ́ẹ̀ o. Ohun tí Onítìrí ṣe yìí, àwọn aṣíwájú náà ti ṣe, wọ́n ti ṣe o. Struggle yìí ti bẹ̀rẹ̀ sí pé àwọn kan náà ń ṣe o. Bó jẹ́ pé a kì í fẹ́ gbọ́ pé èmi mo ti wà ń bẹ̀, èmi, but òótọ́ ni a máa sọ wo. Àwọn kan ti wà ń struggle yìí ti pẹ́ o. Àwọn kan jọ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn bàbá Akíntóyè o. Níbo ni gbogbo wọn wà lẹ́nu tí wọn ò mọ̀ ṣe ni? Àwọn kan bẹ̀rẹ̀. Ṣé bí wọ́n ṣàṣe Agodi Declaration àbí kí wọ́n pe orúkọ ẹ̀ tó ṣe ń bàdàn? Ṣé báwọn kan ni wọ́n lọ scout bàbá jáde àbí? Nígbà tó kọ́ bàbá jáde, ṣé báwọn kan ni wọ́n sọ pé ẹjẹ́ àfẹ́ ní ìṣe lórí àbí irọ́ ni mo parí? Àwọn ẹ̀wọ̀n tí kú wọ́n sì wà láyé náà. Ń bo kí gbogbo wọn mọ́ ṣe mọ́ ni? Ṣé gbogbo wọn là ń carry along? Ẹ má jà máa pa wá fúnra wa. Ṣẹ́rí tá a bá ti sọ̀rọ̀, àwọn ẹ̀ máa ní à ń bú àwọn, à ń bú àgbàlagbà, à ń bú àgbàlagbà. Kò sẹ́ni tó tó bú bàbá Akíntóyè, but máa ẹ jẹ́ ká mọ̀ wọn kan. Gbogbo àwọn bàbá Ayọ̀ Adébánjọ, gbogbo àwọn bàbá Aláàfin Ọ̀yọ́ tí gbogbo àwọn àtàkì tá à ń bú pọ̀rípọ̀rí wọn, ẹ bàbá grandfather ni wọ́n nínú ẹbí wọn ò nílẹ̀ Yorùbá o. Wáyé tó jẹ́ pé tó bá tó wá di pé ká wá pe àwọn olórí tiwa lákèésì ìgbàlámàdì pé à ń bú bàbá Akíntóyè. Ṣé bàbá Akíntóyè nìkan dàgbà nílẹ̀ Yorùbá ni? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ náà. Kí tá à ń ṣe báyìí? Èmi ò sí fún gbogbo àfún everybody. Bàbá Akíntóyè, bàbá bàbá mi ni nínú struggle yìí àti ní àti nílẹ̀ Yorùbá. Bàbá bàbá mi ló jẹ́. Ẹ kò dẹ̀ ẹ̀yà bàbá lọ pé ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́ bọ̀. Ó tún ní wèé tí èèyàn tún máa ń ṣe ń pè àgbàlagbà sákèésì. Èmi ò tó pọ̀ sákèésì, but èmi ń sọ, èmi tó mọ́dẹ̀ lè testify pé mọ́gàjì ni bàbá Akíntóyè jẹ́ ní Yorùbá Nation. Iṣẹ́ mọ́gàjì jẹ́ ni pé kí ilé ba lè máa tò. Tí ó bá ṣe bẹ́ẹ̀, kí làyẹn mọ́gàjì fún ẹ? So tí nǹkan bá máa ń dàrú, ta la máa pè? Ṣe bí mọ́gàjì la máa pè? Tó bá ti ń tò náà, ta la máa kí? Ṣe bí mọ́gàjì la máa kí? So wáyé tí gbogbo wa ta pọ̀ tá a sọ tọrọ, kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Ẹ tèmi ní báyìí, tèmi ní báyìí. Ẹ jẹ́ sọ ọkọ fún yín, àwọn tó lè hold àwọn mẹ́ta responsible nílẹ̀ Yorùbá, wọ́n wà o, tí wọ́n bá ṣe nǹkan tó bá wrong o, àbí ẹ̀ gbà? Àwọn tí wọ́n wà influence, tí wọ́n ní tó lágbára, ẹyọ àwọn ẹyọ other tribe, ẹyọ Fúlàní, ẹyọ Yíbò kó bẹ̀ nílẹ̀ Yorùbá wa, àwọn tí wọ́n lè hold àwọn mẹ́ta responsible fún any wrong step tó bá take, ó wà o. Àwọn yẹn sìn ààrí tí wọ́n rò, àwọn tá a rí la rí. Ká tó sọ pé àwọn mẹ́ta ní leader, àwọn kọ́kọ́ lọ́n ti ń bá bọ̀. Ẹ́ ṣẹ́rí, ẹ má jà máa ṣe mistake. Èmi ò sọ pé ìyá orí tì í ṣe dáadáa, mi ò lè sọ pé bàbá Akíntóyè ṣe dáadáa, but tí mò ń sọ ni pé ẹni ìyá yìí ń parọ́, accepted pé irọ́ ni, àrí ok. Nígbà tí ẹ̀dẹ̀ lóòótọ́ wà níbì kan, àárò òótọ́ ṣe bí rọ́ta ní ṣe bá lè máa jẹun lọ́nà ká tó lóòótọ́, àbí a ṣáà máa jẹun ta ní dandan. Tóòtọ́ bá wà, ẹ gbé jáde nàá. Nígbà tó yẹ pé ṣe bí Yorùbá Nation náà la fẹ́ gbà, àkókò gba nation méjì àgbà mẹ́ta, àbí? So kọ́ka ẹ kóòtù fẹ́ wọn ká fọwọ́ tún ká fò ká fẹ́ òtí wọ sọ, àbí báwọn máa ń sọ òun ló ń jẹ́ kọ́wọ́ mọ́. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ àpín kí bá ṣe ń pín yẹ́lẹyẹ̀lẹ, the more la ṣe máa ní problem sí. Èmi dẹ̀ ń sọ, tí a bá ṣe námọ̀ tí tẹ́ ká ṣe, Ọlọ́run nìkan ló lè gbadé Yorùbá Nation. Mi sọ pé àlè débẹ̀ o, ó sójà ká gbé wàhálà ìdí ní Yorùbá Nation n tèmi sọ last month máa ń sọ.
Ẹ ṣe, ẹ kú ohun.
Ṣé téèyàn bá dé tí yóò bá lọ Ṣé kò ṣe Yorùbá Nation?
Bàbá kan nọwọ́. Bàbá kan fẹ́ sọ̀rọ̀. Bàbá kan nọwọ́. Kí lẹ wí sà?
Ẹ ti mú àbí ṣé mi ń gbọ́ yín?
Ẹ kí lẹ wí, kí lẹ wí?
A dúpẹ́ lọ́wọ́ yín gan pẹ̀lú gbogbo akitiyan yín. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi sà.
À ń gbọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ yín gan. Inú mi dẹ̀ dùn níbi tẹ́ ẹ dúró sí lórí struggle yìí. Ẹnì kankan a níbi tá à ń lọ. Ìdí ni pé tẹ́ ẹ bá dúró báyìí, ká hold gbogbo àwọn tá a pè ní leaders yìí responsible.
Gbogbo ẹ̀ á padà dàrú ni o. Ẹ jẹ́ kí n mú ìdí ẹyọ kan wá. Ẹ jẹ́ ká wò ní Ọ̀yọ́ State, a ní auxiliary. Lagos State, a ní MC Olúọmọ. Ogun State, a ní Alhaji Akibu Efele. Every junction làwọn yìí Every junction ni wọ́n ní structure wọn sí.
Ọ̀rọ̀ lélẹ́yìí o, ẹ̀wọ̀n bí tí bàbá yìí tó gbà jáde sí wa.
Every junction, wọ́n dẹ̀ lágbára, wọ́n dẹ̀ ní owó. Táwa bá wá ń ṣe rándanràndan báyìí, táwọn yìí bá jáde fún wa lásán, ó máa le o.
Oníkálukú á mọ̀ sára.
Ẹhẹ́n, oníkálukú, gbogbo àwọn àgbàlagbà yìí, tí wọn ò bá ti lọ, kí wọ́n lọ papọ̀, tó jẹ́ pé ẹnìkan tò síbì kan, à ń jà àjàkú akátá. Lẹ́yìn gbogbo àwọn tí mo dárúkọ yìí, gbogbo wọn yìí náà lẹ mọ̀, wọ́n lágbára, wọ́n ní owó, wọ́n ní gbogbo nǹkan ìjà, tó jẹ́ pé àwa ṣẹ̀ ń wá owó láàrin ara wa, ṣẹ̀ ń dá kọ́bọ̀kọ́bọ̀ ni. Tí wọ́n bá gbé wàhálà wọn dé, wàhálà ni. Tá a bá gba Yorùbá Nation tán, all those people will create cells. A tún ṣe bẹ̀rẹ̀ sí face àwọn yìí ni, if possible.